بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ rẹ̀ kó bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ládá sàlátù kó bá àwọn ará ilé ànábì, àwọn sahaba ànábì, àwọn muhajirun, ansor, gbogbo àwọn ẹni rere lẹ́yìn Ànábì Muhammad, látẹ̀rí àwọn tabi'un àtàwọn tabi'un tabi'in, gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá mú ládá sàlátù bá ẹnì kọ̀ọ̀kan wọn. Látẹ̀rí alfa àgbà Sheikh Alimi, Ọlọ́run bá wa sàlékún ìyọ́nú rẹ̀ sí fún wọn. Alfa wa àgbà onímọ̀ kárí ayé, Maulana Alamatu Sudani Sheikh Adam Abdallah Ilori Babalágége, Ọlọ́run bá wa sàlékún ìkẹ́ fún wọn sí. Bàbá wa Alájí àgbà, alfa wa àgbà alágbàjì, alfa wa àgbà lókè àgbòdì, alfa wa àgbà oníwàsí àgbáyé, alfa wa àgbà ńbàtúrè àgbáyé mọ̀, gbogbo àwọn tànátànátà jàlùbáríkà wọn bẹ́ẹ̀, alfa wa àgbà ńdá sàláàtì tó fi dé alfa wa Sheikh wa Imam Hamza láyé gbàmí, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn bẹ́ẹ̀. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù tí wọ́n jẹ́ khalifa àti olùmú ààyè ẹnìkọ̀ọ̀kan wọn, Ọlọ́run má dààmú wọn láàyè náà. Látẹ̀rí àlùfáà wa àgbà lónìí, Maulana Muhammad Habibullah Adam Abdallah Ilori Babalágége tòní, Ọlọ́run bá wa ṣàlékún àláfíà ara fún wọn sí, bá wa ṣàlékún jẹ́rí ọ̀tá fún wọn sí, bá wa ṣàlékún ẹ̀mí gígùn fún wọn sí. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ní ìkàlẹ̀ gbogbo àwọn àgbàlagbà ní ìrọ̀lẹ́ yìí, pàápàá jùlọ Samahatu Sheikh Alhaj Abdulwasi' Salman Waliyullah Atayese Jakmel Asadul Waizi, ọmọ Babalágége Abu Rayyan, Ọlọ́run jẹ́ ara wa àlùfáà wa pẹ́ sí, Ọlọ́run jẹ́ mọ́ wa nù àánú Ọlọ́run àti ìkẹ́ Ọlọ́run sí, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn àgbàlagbà níkàlẹ̀ àfi ti àwọn àlùfáà wa kí wa, gbogbo àwọn àlùfáà, Ọlọ́run jẹ́ mọ́ wa nù àánú Ọlọ́run àtórí ẹ̀ sí bí Muhammadin wa alihi. Bàbá wa àgbà Sheikh wa Muhammadu ní Sa'id, bàbá wa àgbà ayára sẹ́sìn Ọlọ́run tó ti ní in ti ń da látàná tòní, ọ̀la náà Ọlọ́run jó mọ́ da sí jù báyìí lọ. Èyí tó ti súnmọ́ wa lálùbáríkà táyé ṣe, Ọlọ́run àlùbáríkà tó kọ̀ bá wa fi sínú ẹ̀ sí. La hawla wala quwwata. Akramakumullahu sà, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà tí wọ́n wò yín sà, lókèrè àti nítòsí, afẹ́gbọ́n sálámà yín, hayyakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi ta'ala. Hayyakumullah. Gbogbo àwọn jàmáà lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n jẹ́ olùtẹ̀lé Jakmel, wọ́n ní ká kí bàbá, ká tún dúpẹ́ fún yín lérí àwọn àǹfààní ọ̀kan òòjọ́ ìkan táwọn ń jẹ ní ọ̀dọ̀ yín. Wọ́n ní àlékún àánú Ọlọ́run sí àti ẹ̀mí gígùn, àláfíà ara tó yanjú táwọn fi gbádùn yín pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀ fún yín sí, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Hayakumullah. Ká tó máa lọ bí tá a bá tẹ̀ sí rèé àti wà nù December, bí àṣà àti ṣe lọ́dọọdún gbogbo ìgbà, oúnjẹ àwọn Kìrìsìtẹ́nì àti ọ̀rọ̀ Christmas. Hayakumullah, ǹjẹ́ a lè kí àwọn Kìrìsìtẹ́nì ní 25th of December pé happy Christmas? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, tán bá wá gbóúnjẹ fún wa pé àwọn ń sọdún, oúnjẹ rèé, hayakumullah, ṣáà lè gbà tá a bá wá gbà lọ́wọ́ wọn, ṣáà lè jẹ gẹ́gẹ́ bí mùsùlùmí? Eléyìí ni àkọ́kọ́ ìbéèrè wa ní òní ká tó máa lọ síbi tá a kéwúdé sá. Hayakumullah wa hafizakumullah, akramakumullah.
Alhamdulillahi rabbil alamin. Arrahman arrahim maliki yawmiddin. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim.
Àmín.
A kí gbogbo wa ní ààyè tí a ti ń gbọ́ wa, tá a ti ń wò wá. A sì kí gbogbo àwọn ìkàlẹ̀ pátá.
Hayakumullah.
Ọlọ́run mọ́sá bá wa ṣàlékún dáadáa. Bàbá wa ayára sẹ́sìn.
Allahu hayata.
Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún yín.
Àmín.
Gbogbo ẹ̀yin àlùfáà, àti gbogbo yín náà.
Hayakumullah.
Bàbá Mudirul Markaz.
Adamallahu hayata.
Lílá fi wọn tá a máa ṣe ẹjẹ́ àpapọ̀ ká sí ká sì ṣe kọ́dà.
Bismillah.
Àánú Ọlọ́run ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò. Ọlọ́mọdé ọkú lára wọn.
Àmín.
Albarko láwọn ẹni Ọlọ́run.
Àmín.
Bismillahir Rahmanir Rahim. Li'ilafi Quraishin إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع.
وآمنهم من خوف. آمين.
Ọlọ́run mọ́sà bá wa síbẹ̀ fún wa.
Àmín.
آمين.
Látẹ̀rẹ̀ Mọ̀lánà Sheikh Adam, bàbá Sheikh Kamal, bàbá wa àgbàlagbàjì, bàbá wa àgbàrìkìdòmà.
Rahimahullah. Rahimahullah. Rahimahullah.
Ọlọ́run abẹ́ ọ pẹ̀lú jẹ́ kan rẹ̀.
Hayyakumullah.
Ọ̀tún òkẹ́, ọ̀tún àánú, ọ̀tún àforíjì, ọ̀tún ìfọ̀kànbalẹ̀ láàyè tí wọ́n wà lọ́hùn-ún, Ọlọ́run mọ́sà bá wa ṣe fún wa.
Àmín.
Kárí gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti lọ.
Àmín.
Èdè Mọ̀lánà Al-Imam Hamza.
Rahimahullah.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Bisimilahi kul huwa Allah. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad.
Walam yakun lahu kufuwan ahad.
Àkí gbogbo wa wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykumus salam wa rahmatullahi wa barakatuhu.
Ah, lórí ọ̀rọ̀ tí ó ní Christmas, gbogbo ìgbà ni a máa sọ lọ́dọọdún.
Hayyakumullah sá. Bẹ́ẹ̀ ni sá.
Kò sí ọdún tí ọ̀rọ̀ yóò ní máa wá lórí ẹ̀.
Akramakumullah.
Kò ì sọ́dún tí ọ̀rọ̀ ò ní máa wá lórí ẹ̀ látara àwọn olùmú ẹ̀sìn le nínú àwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni sá. Bẹ́ẹ̀.
Ṣe mọ̀ wípé ẹ̀sìn yìí bá ọ̀tọ̀ọ̀tọ̀ ní bọ́ńkálùkù ṣe gbà wá.
Hayyakumullah.
Báwa ti gbà lọ́dọ̀ àwọn àlùfáà tí wọ́n kọ́ wa, táwọn náà gbà lọ́dọ̀ àwọn àlùfáà tí wọ́n kọ́ wọn, táwọn yìí náà tún gbà lọ́dọ̀ àwọn màṣáyíkù wọn,
Hayyakumullah.
táwọn wa lọ lè ṣe ìntìsáàbù rẹ̀ sọ́dọ̀ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Sílísílà Islam ọ̀dọ̀ ànábì Muhammadu ti wá.
Allahu alayhi wa sallam.
Ànábì wa sọ ọ̀rọ̀ kan, ànábì ní yaziru wala tu'azziru wabashiru wala tunafiru. Yaziru, ẹ̀dẹ́ fáwọn èèyàn.
Hayyakumullah.
Ẹ̀dẹ́ ẹ̀sìn yìí fún àwọn èèyàn.
Masha Allah.
Wala tu'azziru, ẹ má fẹ̀sìn yìí ní wọ́n la.
Akramakumullah.
Ìsìláàmù nìkan iná ní ẹ̀sìn tí ó pèpè sí ẹ̀dẹ̀.
Masha Allah.
Ẹ gbọ́.
Àgbọ́yé sá.
Ó pèpè sí ẹ̀dẹ̀. So Ìsìláàmù ò pèpè sí ìnira.
Masha Allah.
Wàbáṣerú, ẹ̀dùn àwọn èèyàn nú nínú Ìsìláàmù ni, ẹ ṣe wọ́n lójú kòkòrò Ìsìláàmù. Tẹ́ bá fẹ́ invite wọn wọlé àlìjánná ni kí ẹ fi invite wọn wọlé, ẹ má fi náà invite wọn wọ̀n ní wá.
Hayyakumullah.
Ọ̀gbọ́.
Akramakumullah sá.
Ṣe mọ̀ pé tí ẹ bá fẹ́ ṣe wáàsí, ó ti yé báwọn.
Naam.
A máa jẹ́ alibishara
Inzar.
wal inzar.
Hayyakumullah.
Ìfúnni nírò ìdùnnú àti ìkìlọ̀ fúnni nípa ìyà.
Bẹ́ẹ̀.
Inú méjèèjì yìí, ìkìlọ̀ àti ìfúnni nírò ìdùnnú, èwo la lè fi rí yàn kó wọnú Islam?
Hayyakumullah.
Tá a bá fojú wo dáadáa, a rí wípé bìṣára ni.
Àfihàn ròdùnú.
Ẹ gbọ́.
Hayyakumullah.
Ká fún yàn ní ìró ìdùnnú, òun la lè fi rí yàn kó wọnú Islam. Èèyàn gbọ́dọ̀ introduce iná sí ẹni tí ò tí wọlé sínú Islam.
Islam ní wù ṣe.
Ọ gbọ́dọ̀ sọ wípé bọ́ọ̀ bá ṣe Islam ọwọ́ náà o. Ọ gbọ́.
Àgbọ́yé.
Ẹni ó bá ti ṣe báwọn kìí ṣe Rasul.
Ọlọ́run ránṣẹ́.
Ọlọ́run ọ̀ránṣẹ́. Àmọ́ báwo lèyàn ti wọ èyàn ti pè àwọn Islam? Òun náà ni kó máa fún ní àtẹ̀bùṣír.
Wọ́n fún lódò.
Ìmáa fúnni ní ròdùnú wípé wọ́n bá lè ṣe Islam yìí, Ọlọ́run tọ́jú àlìjẹ́nà fún ọ.
Allahu akbar.
Wọ́n bá lè ṣe Islam yìí, ọ̀rọ̀ rẹ̀ ó lójútùú. Wọ́n bá lè ṣe Islam yìí, àlàáfíà ó bá ọ.
Allah.
Wọ́n bá lè ṣe Islam yìí, báyìí lọ́rọ̀ rẹ̀ ó já sí.
Masha Allah.
Yóò attract ẹni tó fẹ́ wọlé dankọ́ sọ fún wípé ìyà ń bẹ.
Naam.
Ó ti ó jìyà tó o bá ṣe ọwọ́ náà, wọ́n máa fi kíní wọn tánìṣì méjì Islam gan wípé ẹ̀sìn tí máa ń fún yàn sátífíkẹ́tì náà ni.
Allahu akbar.
Kì í ṣẹ̀sìn tí fún ní sátífíkẹ́tì àlìjẹ́nà.
Janna.
Ànábì wa sọ bẹ́ẹ̀ wípé Islam rọ̀, gbogbo nǹkan rẹ̀ lọ́lọ́run sì fi fífọ̀ sí.
Allahu alayhi wa sallam.
Ọ̀ndà ti irun, ó fi fífọ̀ sí.
Masha Allah.
Ọ̀ndà tàwẹ̀, ó fi fífọ̀ sí. Ọ̀ndà ti hajj, ó fi fífọ̀ sí. Ọ̀ndà sàká, ó fi fífọ̀ sí.
Ọ̀nà ṣàhádà pẹ̀lú.
Ọ̀ndà shahada, ó fi fífọ̀ sí.
Akramakumullah.
Gbogbo nǹkan Islam fi fífọ̀ sí wípé bọ́ bá ṣe báyìí, tí parí ọba ká báyìí ló báyìí.
Masha Allah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Tára bá ní ọ lásìkò yìí, wọ́n ti ṣe báyìí.
Irú ẹ̀ ni vaizat ma'anantum fa akimu sọláta. Tẹ́ ẹ bá fẹ́ kírun nígbà tí a ti fi àkókò sí, àmọ́ àsìkò tá a fi sí yẹn, ó wá já sí wípé o ò tí ì ní fọkànbalẹ̀ lásìkò ni, bóyá ebi ní ń pa ọ́ ni, àbí nǹkan kan ló bá ẹnìkan tó jẹ́ ní rẹ, tí nǹkan wọn wá jẹ́ ṣọ́ọ̀kì fún ẹ, ìpayà fún ọ, àbọ̀ jẹ́ ìbànújẹ́ fún ọ, tí ẹ̀mí rẹ ò tí ì sẹ́tù. Ìsìláàmù fàyè gba wípé gbìyànjú kó sẹ́tù ara rẹ náà.
Ó fẹ́ kírun, ó wá gbọ́ pé ó lè wà ní estate.
Wọ́n á gbọ́ kó lè wà nù ẹ́sítéètì, ó ti bá wọ́n á kí ó lè wọ́n á gbági òun lè kírun, àbí iná iná iná, àwa ni èmi ò kírun fọlọ́run ìnájà àsìkò yọ bọ́ mọ́ mi lọ́wọ́, àbí kí n kírun yìí fọlọ́run, ọ̀gbọ́ Ọlọ́run yìí nù. Tó yẹn gbọ́dọ̀ gbọ́ Ìsìláàmù yé. Inú ìgbọ́ Ìsìláàmù yé òun ni kí àwọn atáàjọ ń gbèlú. Ìsìláàmù fàyè lẹ̀ fún àwọn ẹlẹ́sìn míì láti jọ gbèlú. Nígbà tá ànábì ń bẹ ní Maka, ẹ ń gbèlú pẹ̀lú àwọn kèfèrí ni.
Sallallahu alayhi wa sallam. Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Kọ́dà wọ́n hàn lè mọ̀, òun ò sì hàn wọ́n lè mọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó lè ṣe bẹ́ẹ̀ tí wọ́n hàn lè mọ̀, tí wọ́n jọ ń gbèlú pẹ̀lú kèfèrí, tí wọ́n sì hàn lè mọ̀, tí ó sì hàn wọ́n lè mọ̀ padà, ọmọ pẹ̀lú ẹni bẹ́ẹ̀ tó bá wà ń lu tí wọ́n hàn lè mọ̀ tó jẹ́ kèfèrí, àlàáfíà náà wọ́n máa fi lu ayé.
Sallallahu alayhi wa sallam.
Ó tún wá kú ńbẹ̀, ó tún lọ sí Madina, ó tún bá àwọn Yahudi ńbẹ̀.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Àwọn Nasara, ọba wọn ńbẹ̀, ọba Yahudi ńbẹ̀, wọ́n tún wá jọ lo ìlú yẹn pẹ̀lú àlàáfíà tí ò sí wàhálà.
Lálàáfíà. Sallallahu alayhi wa sallam.
Kódà wọn a máa wá bá nábì láti wá sí màrán bó nílùú ó sì dá. Wọn èyí wá bá a ṣe mítìnì lórí ọ̀rọ̀ ẹ̀sìn, àmọ́ wọn ó ṣe mítìnì lórí tààyùsù sìlmí. Ó ti bá wọn, báwo la ti fẹ́ lo ìsẹ̀mí àtàwa Kìrìsìtẹ́nì àtẹ̀yìn mùsùlùmí tí ó fi dáa. So abánú rẹ̀ wípé ànábì a máa gba Ànábì a máa gba nǹkan lọ́wọ́ àwọn tó jẹ́ Yẹ̀wúdí.
Allahu alayhi wa sallam.
Àtà tó fi já sí pé ibi tá ànábì ní ẹ̀mí àjọṣe pẹ̀lú wọn dé, wọ́n tún lé ẹran ní wọ́fà ànábì.
Masha Allah. Sallallahu alayhi wa sallam lọ́wọ́ Yẹ̀húdí.
Tó jẹ́ pé Yẹ̀wúdí náà ló sì ṣe, ló sì fi rán tọ́jú obìnrin tó gbé fún ànábì.
Allahu alayhi wa sallam.
Ànábì sì gbà, ó sì jẹ.
Allahu akbar.
Níta ànábì fi lè gba ẹran lọ́wọ́ Yẹ̀wúdí tó fi jẹ́,
Ó sì mọ̀ pé Yẹ̀húdí.
Tó ti mọ̀ pé Yẹ̀wúdí ni, báwo làwọn ó ti wà pẹ̀lú àwọn tó jẹ́ lẹ́sìn Kìrìsìtẹ́nì táwa nígbà náà wípé àní gba nǹkan jẹ lọ́wọ́ wọn, àti pé àwọn tí ń wí bẹ́ẹ̀ náà kàn ń tanra wọn ni. Wọ́n bá ti dé lu òyìnbó, wọ́n bá yẹ pé lu òyìnbó ni ní oyè ẹ̀yí bá wọn, kò tí bá wọn jẹun lọ́dọ̀ wọn lọ́hùn.
Túláàsì.
Túláàsì ni ẹ gbọ́dọ̀ gba nǹkan jẹ lọ́wọ́ Yẹ̀wúdí bàbá ti kú yẹn àyìn tó dé lu èbó, tọ́ra àwọn náà nílùú ebi ọ̀pá ọ̀tọ̀ bá lò nígbà.
Bẹ́ẹ̀ ni, insha Allah.
So ẹlẹ́ẹ̀kejì, àrí àyà tó sọ fún wa pa lè jẹun wọn.
Akramakumullah.
Al-yawma uhilla lakumu tayyibatu. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Al-yawma uhilla lakumu tayyibatu wa ta'amul ladhina utul kitaba hillun lakum wa ta'amukum hillun lahum. Ẹ̀wọ̀n kan. Al-yawm.
Al-yawm.
Ọlọ́run já sí pé Ọlọ́run ti fìgbà kan sọ pé wọn ò gbọ́dọ̀ jẹun wọn tẹ́lẹ̀ rí, kó tó wá tú wa lẹ̀, kó tó ṣẹ̀dẹ̀ fún wa.
Allahu akbar.
Al-yawm.
Láti sin tèmi Ọlọ́run sọ̀rọ̀ yìí,
Uhilla lakumu tayyibat.
Mo ṣe gbogbo ntọ́ bá ti da tó má, mo ṣe lẹ́tọ̀ fún yín kẹ́ ẹ máa jẹ́.
Wa ta'amul
Lẹ́dínà utul kitaba hillun lakum. Oúnjẹ àwọn tá a fún tírà, òun làwọn Nasara, àwọn Kírísítẹ́nì àtàwọn Yẹ̀wúdí, àwọn Júù. Ta'amuhum hillun lakum. Oúnjẹ wọn dẹ̀tọ́ fún yín kẹ́ ẹ jẹ, wọ́n bá gbóúnjẹ fún yín ẹ jẹ. Wa ta'amukum hillun lahum. Oúnjẹ wọn náà sì di ó jẹ tí yín náà di ẹ̀tọ́ káwọn náà jẹ.
Masha Allah.
À ń wá ń lò yín, àwọn ọ̀fẹ́ lò. Ẹ gbọ́.
Àwa la sì láyà kò.
Àwa la sì ní àyà, àwọn sì gbọ́ àyà lẹ́nu ànábì. Àwọn ni Ọlọ́run ní àwọn mùsùlùmí Wọ́n jẹ ó ní ká jẹun àwọn mùsùlùmí, àwọn wá ń jẹun tiwa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá dinú ọdún léyà àbọ̀dínú ọdún àwẹ̀, bẹ́ẹ̀ bá dáná, ẹ gbé fún ya Gabriel, ẹ gbé fún ya Samuel, ẹ gbé fún ya Ìyá Ezekiel.
Ezekiel. Wọ́n sì gbà á.
Kọ́dẹ̀ lómi tó wá béèrè pé àyè ṣe ẹ̀ fáwọn lóúnjẹ ọdún ni. Ìgbà táwọn wá lo ayé àwọn tí wọ́n gbọ́ oyé tí wọ́n ń lò ó bẹ́ẹ̀, èsì táwọn ò ní lo wípé wàtọ̀ ámúhùnmù hillun lana, wàtọ̀ ámúhùnmù hillun lana. Wọ́n àyà kí n tún kíhun.
Hayyakumullah.
Ń dá ọ padà ní wàtọ̀ ámù alladhina utul kitaba hillun lakum, Hillun lakum, wàtọ̀ ámùkún hillun lahum.
لنا.
Èmi wá ń dá padà pé wàtọ̀ ámùhùn hillun lana, oúnjẹ wọn dẹ̀ tọ́ fà wá láti jẹ.
Hayyakumullah. Bẹ́ẹ̀ni sà.
Ọ̀ndà kí ló wá kú àkọ́kọ́ ni pé a kí wọn wípé happy Christmas.
Christmas.
Ká kí wọn pé wọ́n kú ọdún wọn, tọ́ra àwọn náà máa kí àwa náà pé a kú ọdún tiwa náà.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀gbọ́.
Bàbá wa kí wọn bẹ́ẹ̀.
Tàbádùlù mawadda wal mahabba,
Changing of love.
Changing of love, ó ti bá wọn, a gbọ́dọ̀ lò láàrin ara wa. Gbogbo tí wọ́n fi sọ ìsìláàmù di ẹ̀sìn tẹ́rọ́rìsì nù ni ẹ̀sìn tí kanra. Ìsìláàmù yìí ṣẹ̀sìn tí kanra mọ́yàn. Dábàá wo àyàtú ànábì, ìsẹ̀mí ànábì pátá, bá ànábì ti lo ìsẹ̀mí rẹ̀, ẹ̀rí kó lo ìsẹ̀mí ẹ̀ tí gbogbo àwọn tó jẹ́ Yẹ̀wúdí àtàwọn Nàsárà, gbogbo wọn gbà wípé a ẹ lídà lélẹ́yìí.
Aṣáájú rẹ̀ lànàbì.
Kìí ṣe bóòsì ọgbọ́.
حياكم الله.
Lídà gidi òun lélẹ́yìí táwọn náà máa bẹ.
Lànàbì. Àwòkọ́ṣe rẹ̀ lànàbì.
Àwòkọ́ṣe rẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
So oúnjẹ wọn yẹn, ká kí wọn wípé ẹ kú ọdún, á kí wọn fún Christmas, happy Christmas. Manhaji yẹn, manhaji bàbá wa Sheikh Adam ni.
Rahimahullah.
تعالى.
Wọ́n tó bá ní kí n ṣe manhaji Sheikh Adam, mú manhaji Sheikh Adam wá. Ó ti wá wọn Sheikh Adam, manhaji wọn òun ni kí á lo tààyùsù sílmí láàrin àwa, ká exchange ìfẹ́ láàrin ara wa pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì. Òun làwa náà sì ń lò yìí, òun bàbá Lágége tòní náà ń lò.
Alhamdulillah.
Bàbá Lágége jẹ́ àmà wípé a lè kí wọn. So ìlú tẹ́sìn sì sí wá lọ́hùn kọ́sìm akàntara wa ni. Ṣebóbìnrin kan ni wọ́n gbé wá Saudi ń jẹ ẹni tó wá kọrin àbí ń jò ǹjẹ́ kó dìjẹ́ ẹ̀fà báyìí.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Kọ́dà wọn kí ni sálámà aleikum aleikum, kó tún sálámà sí wọn. Kírísítẹ́nì ni, kọ́dà kò wé nǹkan, kọ́dà kò fi nǹkan kan lérí.
Wọ́n dẹ̀ welcome ẹ̀.
Tẹ́ bá wo aṣọ tó wọ̀ gan, kò wé nǹkan kan, kò fi nǹkan kan lérí. Gbogbo ọmọ Sòdíà ni wọ́n sì lọ bẹ̀ tí wọ́n lè wòran rẹ̀. Hip hop, hip hop kí n kọ́.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin ni number one. Wọ́n máa yí pé haramu ni kóbìnrin ọkọrin. Saudi gba obìnrin láyè kó wọ Saudi wá nílùú ànábì.
Allahu alayhi wa sallam.
Kọ́ wa kọrin bẹ́ẹ̀.
Láàgùnlá.
Number one. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé ó tún wá jẹ́ kírísítẹ́nì.
Òdì méjì.
Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé kò tún wá wérí.
La ilaha illallah.
Kò fi nǹkan kan borí. Gbogbo wọn sì wò rẹ̀. Kọ́ra àwọn kọ́ ń sálámà bí ó ti sálámà sí Saudi, wọ́n kọ́, wọ́n ti kọ́ kó tó gẹ̀rẹ́ stéèjì.
Allahu akbar.
Salamu aleykum, salamu aleykum. Ó kí gbogbo Saudi, ó kí gbogbo Saudi, ó sálámà sí wọn. Pé òun ó kí wọn ní kíkí Ìsìláàmù wọn, ó kí wọn bẹ́ẹ̀, ó sì bẹ̀rẹ̀ fàájì, ó ṣeré, ó ṣeré fún wọn. Nígbà Saudi tí ẹ̀sìn ti wá tó lè wá gba obìnrin kìrìsìtẹ́nì láyè tó wá jẹ́ akọrin hip hop láti wá kọrin tí wọ́n sì lè wòran àtàwọn tó dé màkárí akíní táwọn máa déhùn.
Bẹ́ẹ̀ni.
Ó ti wá kọ́dà àwọn àáfàá wòran.
Allahu akbar.
Ọgbọ́.
Akramakumullah.
Tí wọ́n sì lè wòran rẹ̀ ni ẹ̀ ń jásí wípé ẹ̀ ń fà á lé fún wa ni ibi tó ti wá lọ́hùn kò lè tó bẹ́ẹ̀.
Ẹ̀yin olólùfẹ́, ẹ máa tẹ love and like. Love and like.
Ẹ máa tẹ love and like dáadáa.
Ẹ
Ẹ sì máa share rẹ̀ ara tí ó jẹ kó ẹ.
Ibi tẹ́sìn ti wá gangan.
Ibi tẹ́yìn tí wọ́n gan wọn ò jí ó le tó bẹ́ẹ̀.
Kìrìsìtẹ́nì láyè.
Wọ́n gba kìrìsìtẹ́nì láyè.
Oní hip hop, oní hip hop tó lé.
Wọ́n gbà láyè ẹ.
Owó rí.
Kò tún wérí.
Hayyakumullah.
Tó ń gbọ́ bá ti wá rí báwọn èyí ṣe táwa wá ń jà ń yà yín ẹ̀sìn tí èyí sàwa la dálẹ̀ bẹ́ẹ̀ pé lọ́hùn bí wọ́n ti dálẹ̀ gan wọn ò fà á lé mọ́, wọ́n tiẹ̀ ti fà á lé lánàá. Àwọn náà ti dẹ̀, wọ́n ti rójú ayé, wọ́n rí pé ibi táyé ń lọ yìí báwọn ọba dẹ ẹ̀sìn ìlú àwọn gan ò lè fararọ.
La ilaha.
Torí wọ́n ní bùkátà, Saudi ní bùkátà sí àwọn kìrìsìtẹ́nì lérí ètò bó o ní Saudi ó ti máa develop.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bùkátà sí wọn. Ẹ understand báwọn?
Àwọn building ńlá ńlá.
Kọ́dà ọtí mímu láwọn àwọn ìbọn, wọ́n ní àyè kan fún wọn lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Kọjá sí pé àyè yìí, ẹni tí ó bá ṣe fàájì tiẹ̀ yóò ṣe fàájì, yóò mutí, yóò ṣe gbogbo ohun tí yóò ṣe.
Ẹnu pé kò gbọdọ̀ kàn mú ní
ìlú inú ìlú.
Inú ìlú. Ó ní bí wọ́n àríǹjì fún wa lọ́tọ̀. Kí ló tó fi àríǹjì yóò fún wa? Ebi torí wípé wọ́n ní ìwúlò, wọ́n láǹfààní tí wọ́n fẹ́ jẹ lára àwọn Bani Israẹli, àwọn Christian ni. Èyí ò jẹ́ ọ̀kan. Nípa káwá jẹun Kristẹni nínú Christmas, ìjẹ́ túláàsì ní kó jẹ́ pé àwa alábà wọn du adìẹ, àbáwa alábà wọn du ẹran?
Bẹ́ẹ̀ni, wọ́n tún máa gbé pátúwà gbàbẹ̀ yẹn.
Wọ́n tó máa gbégbá bẹ̀ pé àwọn Kristẹni náà ń gbà tí wọ́n ti rí pé wàhálà àwọn kìíní yìí pọ̀, ọ̀dà wọ́n sì fẹ́ fún wa jẹ, torí wọn yé sáhùn. Ẹ gbọ́, wọn ò láhùn. Àwọn Kristẹni yìí láhùn. O ò lè rí Kristẹni kan kọ́ láhùn. Èyí tó bá láhùn kì í sọ ọmọlẹ́yìn Jésù ni.
Bẹ́ẹ̀ bá ní wọn lọ́rẹ̀ẹ́, ọ gbádùn.
Bọ́ ọ bá ní Kristẹni lọ́rẹ̀ẹ́, ọ gbádùn ẹ̀. Bọ́ ọ bá ní Kristẹni lọ́rẹ̀ẹ́, wọn à ní dà ọ́. Bọ́ ọ bá ní mùsùlùmí lọ́rẹ̀ẹ́, ọ ṣàgbákò. Ọ gbọ́.
Àgbọ́yé sà.
Bí wọ́n àti mùsùlùmí bá jọ wà ń bisẹ́, yóò máa hàn ọ́ lè mọ̀. Tó bá pàdé Kristẹni ń bisẹ́, yóò ṣe ọ bí ọmọ ìyá.
La ilaha illallah.
Àwọn Kristẹni ní àwọn ìwà kan tó já sí wípé kò sí lọ́dọ̀ àwa tá à ń jẹ́ mùsùlùmí. Ẹ má wí pé à ń dangírìdì ẹ̀yin mùsùlùmí, ó tó ká dangírìdì yín, ìwà tí yín náà dáa.
Akramakumullah sà.
Bá a bá kọ́ ẹ̀sìn lọ́wọ́ ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì, ọmọlẹ́yìn Jésù, tá a bá kọ́ ẹ̀sìn lọ́dọ̀ wọn, tá a kọ́ ẹ̀sìn wọn, ẹ jẹ́ á kọ́ ìwà lọ́dọ̀ wọn ká fi kún ẹ̀sìn tiwa.
Akramakumullah.
Kílẹ̀ tá a lè mú wà lọ́dọ̀ wọn ká ẹ̀kọ́ ẹ̀sìn wa? Àwọn ní tààwùnù.
Wọ́n máa ra wọn lọ́wọ́.
Àwa lọ́lọ́run sì sọ̀rọ̀ wọn fọ́kọ̀ ta'awanu 'alal birri wat taqwa, ẹ̀sìn ìrànlọ́wọ́ fúnra yín lérí ìbẹ̀rù Ọlọ́run àti dáadáa. Ẹ má ràn ara yín lọ́wọ́ lérí ẹ̀ṣẹ̀ láti ba nǹkan jẹ́. Àwọn ọmọ mùsùlùmí nìsín, tá a bá ran ẹnìkan lọ́wọ́, á ràn lọ́wọ́ against mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ tóun náà fẹ́ jẹ imam.
La ilaha illallah. Láti fi bà tẹnìkan jẹ́.
Láti bá tẹnìkan jẹ́. Á ràn lọ́wọ́ against mọ́sálásí kan tẹnìkan kọ́, tọkàn ẹsẹ̀ wá ara lẹ̀ tiẹ̀, tó sì bá tọ̀hún ti ń kọ́ lọ́wọ́ ni òun náà ara lẹ̀ síbẹ̀ ni. Báwa fẹ́ di wàhálà, á wà rí olówó tí ọ̀ràn tọ̀hún lọ́wọ́ pé ẹ bọ́ gbé dìde yàwọn èso gbogbo tí ọba gbà láfún wọn, eléyìí wọn padà wó ìtọ́ ọba wọn ni. Gbogbo orú àwọn ọ̀nà wrong place ni mùsùlùmí máa náwó sí. Àmọ́ àwọn Christian, ojú ẹ̀ ni wọ́n máa tẹ dáadáa wọn sí. Ọ̀gbọ́, wọ́n wá ní ọwọ́ rẹ̀ púpọ̀ láwọn Christian. Wọ́n ní ojú àánú púpọ̀, wọ́n sì máa nífẹ̀ẹ́ ara wọn. Táwa mùsùlùmí yìí nífẹ̀ẹ́ ara wa. Àwọn máa ṣàánú ara wa, táwa mùsùlùmí yìí ṣàánú ara wa. Àwọn máa ṣe dáadáa fúnra wọn, táwa mùsùlùmí ò ní ṣe dáadáa fúnra wọn. Àwọn èyí gbéra wọn lẹ́sẹ̀, táwa mùsùlùmí máa gbéra wa lẹ́sẹ̀. Ọgbọ́, wọ́n wá ní kí wọ́n máa fẹ́ kí mùsùlùmí ó jẹun àwọn. Wọ́n wá ní káwá bá wọn pa adìẹ abẹ́ran. Àìlérí èyí òun náà túláàsì kọ́ ni kí á bá wọn pa. Wọ́n lè pa á fúnra wọn. Ọlọ́run ọ̀sọ́nú Àlùkùránì yìí pé àbí tán bá fi ọwọ́ ara wọn pa, bá fọwọ́ ara wa pa á fún wọn ni wọn la tó lè jẹ́ ló tó dẹ̀tọ́ fún wa. Wa ta'amu alladhina utul kitaba hillun lakum wa ta'amukum hillun lahum. Ọlọ́run ọ̀sàròyé ká bá wọn pa àbí ká má bá wọn pa. Kò ní di kọ́ ẹsẹ̀ mọ́ wá pé ẹ̀yà Joshua tọ̀ èmi ní bá ń jẹun ọdún yìí, àmì èmi ní bá yín pẹran. Kò ní di kọ́ ọba pa. Ọ̀gbọ́, kò ní di ọba pa. Ṣé gbogbo ilé oúnjẹ tó ń lọ tó ń ti lè jẹun ní ọjà sí pé mùsùlùmí ní ń pa ẹran wọn?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ògbó ìtì tó ti ń jẹun, ṣé mùsùlùmí ní ń pa ẹran wọn?
Ọmọ ẹni tí ń pa á.
Ọgbọ́, ọ̀njẹ item 8, ọ̀njẹ oúnjẹ kí, ṣé mùsùlùmí ní ń pa ẹran gbogbo ẹ̀? Táwọn ni wọ́n ń pa adìẹ gbogbo ẹ̀. Adìẹ mi ń bẹ tó yẹ pé ẹ́ńjìnì ní ń pa. Ṣé ẹ́ńjìnì ó ṣe bísímìláì ni? Ìwọ ló ṣe bísímìláì tó o bá fẹ́ jẹ tiẹ̀.
Wàá dẹ̀ rà wá jẹ́.
Wàá rà wà jẹ, wàá ṣe bísímìláì kó tó jẹ. Samilaha qabla an ta'kula.
Masha Allah.
So bí Kírísítẹ́nì bá pa ẹran fúnra rẹ̀, àbọ̀ pa adìẹ fúnra rẹ̀, tó bá gbé ilé oúnjẹ rẹ̀ lérí, ṣe bísímìláì fúnra rẹ̀ kó o tó jẹ. Túláàsì kọ́ ni kó o tún lè gba ọ̀bẹ ọmọ báwọn dú adìẹ káàkiri gbogbo àdúgbò wọn. Gbogbo èyí wọn ṣe ìlòkọ rẹ̀, ká sì ṣe kíkí wọn, ká ṣe táníyà wọn, ká ànáhà wọn, ká kí wọn pé wọn kú ọdún ní ọ̀túnlákọ̀hún níjọ́ Thursday. Á kí àwọn Kìrìsìtẹ́nì wípé happy Christmas. So á kí wọn, á kí wọn pa sọ̀pọ̀lọpọ̀ ọdún, á dẹ̀ ṣàdúrà fún wọn. Àwọn náà kí àwa náà níjọ́ táwa náà bá ń ṣe ọdún tiwa.
Bàbá àná tún mọ yìí wa Níjẹ̀ tásà pátá wa ń bí wá sí ọkùnrin Kírísítẹ́nì kan gbà tó dé, nígbà tí ó sọ̀rọ̀ àwọn alágége, ó lẹ́yìn mùsùlùmí ẹ̀ tó mọ iyì rẹ̀ tó àwọn.
Bẹ́ẹ̀ ni.
Wàláhì, Kírísítẹ́nì ló wí bẹ́ẹ̀.
Lọ́dọ̀ àfa àmọ́fàlùtì, bẹ́ẹ̀ ni.
Ó ní bàbá ńlá rìsájà ni wọ́n Rìsáàtì wọn kọjá nu Kùránì lásán. Wọ́n ń ṣe lérí àdìsí, wọ́n ń ṣe káàkiri àgbáláyé.
Allahu akbar.
Wọ́n lẹ́yìn tẹwájá fa àtẹ̀jẹ́ mùsùlùmí, ẹ̀ mọ ìyàwó aláyége tó àwọn táwọn jẹ́ Kírísítẹ́nì.
Bẹ́ẹ̀ ni, ń gbọ́ ọjà sí pé ọ̀dọ̀ wa ọ̀tẹ̀ pọ̀, ọ̀tẹ̀ pọ̀ ní Ìsìlámù púpọ̀ àti kórìíra albagdọ́ ó ti wà ọ̀pọ̀ nù Ìsìlámù púpọ̀, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìkórìíra, ọ̀rọ̀ ẹ̀yìn, ìwà Abú, àìgbà fúnra ẹni, gbogbo ẹ̀ inú Ìsìlámù, gbogbo àwọn àdọ̀tí tá a sọ yìí, àwọn razailu akhlaq inú Ìsìlámù, gbogbo ẹ̀ lọ́lẹ̀ fi ṣe ibùgbé rẹ̀.
Tí wàá ṣẹlẹ́sìn wa tó wá
Ẹni tí ìwà ṣẹlẹ́sìn wa, òun lọ́ mọ ìyẹ̀jú wa lọ yìí. Àwa ìbínú ara wa, a sì ń fi ìbínú ara wa, a fi ń dọ̀tí Ìsìlámù tá a gbé lọ́wọ́. So bí ó ti rí nù, káwọn ọmọ ìyá wa Kìrìsìtẹ́nì, wọn kò múra ọdún, Ọlọ́run ó jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Tá a bá kú omi yìí, à ń bọ̀ síbi new year. Òtí ìbá méjèèjì náà la máa fa wàhálà lérí ẹ̀, àmọ́ kálukú náà ti gbọ́ yé, kò sẹ́ni tí ó bá fa wàhálà mà. Èyí tẹ́ bá tún wí kàtàkàtàn lérí social media, òun tún wá ní tí Yóò jẹ nìyẹn o.
Yóò jẹ.
Ẹ̀hẹ́n, bó ti rí nù ni. Ọlọ́run ò ní fi wálẹ̀.
Àmín.
Alibarikola Anabi wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Atu aya márùn nínú Suratu Yusuf. Bá a bá tú márùn ni, a wá padà síbi a parí ẹ̀ pẹ̀lú orin kékeré kan tá a fẹ́ fi ṣe àǹfààní fúnra wa. Ẹ já lọ bí àyà. Ẹ ṣàwùsù kíá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Naam.
قال رب السجن أحب إلي مما يدعونني إليه وإلا تصرف عني كيدهن أصب إليهن وأكن من الجاهلين.
فاستجاب له ربه فصرف عنه كيدهن إنه هو السميع العليم.
ثم بدا لهم من بعد ما رأوا الآيات ليسجننه حتى حين.
ودخل معه السجن فتيان قال أحدهما إني أراني أعصر خمرا وقال الآخر إني أراني أحمل فوق رأسي خبزا تأكل الطير منه نبئنا بتأويله إنا نراك من المحسنين.
قال لا يأتيكما طعام ترزقانه إلا نبأتكما بتأويله قبل أن يأتيكما ذلكما مما علمني ربي إني تركت ملة قوم لا يؤمنون بالله وهم بالآخرة هم كافرون.
واتبعت ملة آبائي إبراهيم وإسحاق ويعقوب ما كان لنا أن نشرك بالله من شيء ذلك من فضل الله علينا وعلى الناس ولكن أكثر الناس لا يشكرون. صدق الله العظيم.
A bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run, ọba Àjọkẹ́, ọba àṣàkẹ́ ọ̀run.
Alhamdulillah.
Qala rabbi az-sijnu ahabbu ilayya mimma yad'unani ilayhi.
مما
Ìgbà tí Sùlíyà, ìyàwó mínísítà,
Hiyakumullah.
tó wá sọ fún àwọn obìnrin wípé la'in lam yaf'al ma amuruhu.
Ẹni tí mo ní ó ṣe fún mi tí ọba ti ṣe.
Láyùsí jànáà.
Á tì í mẹ́wọ̀n ni.
Wàlá yakuna mina sagirin.
Yọ́dẹni yẹ̀yẹ́, yọ́dẹni tí ó jẹ́ nǹkan kan, á sọ dẹni yẹ̀yẹ́ ńlù. Sẹ́rí ńgbà tó wí bẹ́ẹ̀, ó fi ẹ̀wọ̀n yẹn, ó fi dẹ́rù bá kó lè bá wá ṣe nǹkan tó ní ó ṣe. Gbàtà nábì Yusuf wà yóò fèsì lérí ẹ̀ tí ó sọ̀rọ̀.
Qala rabbi.
Kò sọ ní ojú rẹ̀ o. Inú ilé ni Yusuf wà tó wọn ti ń ó ti bá Ànábì Yusuf ó wá gbọ́wọ́ òkè ni wọ́n ń bẹ Ọlọ́run wípé Rọ̀bí, ìwọ Ọlọ́run mi.
Àsíjínú
Àzíjínú ahabu ilayya.
Yad'unani ilayhi.
Ẹ̀wọ̀n tí ìyàwó mínísítà tó ní wá bá òun ṣe ṣìnà tí mo ní ń ṣe ẹ̀wọ̀n, wọ́n gbọ́ tí ń sọ̀rọ̀ pé òun ó tì mí má létí ń bá ṣe ẹ̀wọ̀n ni gan-an ni mo fẹ́, òun ló wù mí ju mímá ẹ̀dẹ̀ wù nà ní àbí.
Naam. Ilayhi.
Ó wù mí ju tí ó ní ń wá sí ni lọ.
Wa illa.
Ìwọ Ọlọ́run tó o bá lè ṣe bẹ́ẹ̀.
Tasrifu anni kaydahunna.
Tó o bá lè yí ojú ètè rẹ̀ kúrò lára mi, ìwọ Ọlọ́run, asibu ilayhinna. Ń padà kọlù wọn.
Wa akun.
Ọwọ́ àdì pé asibu ilayhinna, gbogbo wọn ni màá fún ẹ lọ́kàn kún ojú wọn sẹ́wọ̀n.
Allah.
Anabi Yusufu ọ̀tọ̀ lábàá síjúnù fúnra rẹ̀ dání kọ́ má fi sẹ́lọ̀n.
Allahu akbar.
Ó fẹ́ wọ ẹ̀wọ̀n ayé kọ́ má ba wọ ẹ̀wọ̀n alikiyama.
Masha Allah.
Ẹ gbọ́, ó pé kọ́ wọ ẹ̀wọ̀n ayé ju kọ́ wọ ẹ̀wọ̀n alikiyama lọ.
Akramakumullah.
Ó ti rí wípé èrò Yusufu ni pé tọ́lọ́run bá gbé òun sí ẹ̀wọ̀n, tán bá buyì ẹ̀wọ̀n ọjọ́ kan fún un, ìgbà tó wọn bá fi jáde, gbogbo kinní wọn ó ti kúrò nínú ẹ̀mí ẹ̀. Ó ti yé báwọn.
Oye.
Èrò burúkú ni ó ti kúrò nínú ẹ̀mí ẹ̀. Èyí ń túmọ̀ pé ìwọ náà tó bá wà níbì kan, ìyàwó ọ̀gá rẹ ni, ìyàwó bọ̀dá rẹ ni, ìyàwó àfá rẹ ni, ìyàwó olóore ẹ lọ bá rí wípé nawọ́ eré ibú sí ọ, ó ní ọ wá ṣe é, tó sì mọ̀ pé ntọ́ bá mú ọ tó fi ṣe é, ó ṣe rí ibú yẹ́yẹ́ láyé ń yà yín, ó tún ṣe lálùkìyàmà.
Ìyàwó afá rẹ̀. Ìyàwó olóore. Subhanallah.
Àwọn nǹkan ń ṣe rí ibú lọ́wọ́ láyé nísìnyí báyìí, eré ibú àlùkìyàmà sì ń dúró dè wọ́n pé máa bọ̀ kíá.
La ilaha illallah. Àwọn yóò bàbá.
Ọgbọ́ látara kí èèyàn máa gun tí ò lẹ́tọ̀ọ́ kó gùn.
Subhanallah. La ilaha illallah.
Obìnrin ò ní má ṣe ṣe ẹ̀, torí sí ẹ̀dá tọ́lọ́ ń dá wọn ni. Ṣèyítánì ní bá wọn ṣiṣẹ́, ẹ̀mí wọn máa sọ tí ò da fún wọn ní gbogbo ìgbà. Àmọ́ dáa fún ọkùnrin láti máa bẹ Ọlọ́run kó má jẹ́ kí ṣèyítọ́ níyì àwọn, kó má jẹ́ ó jẹ gàba lé òun lérí. Bá nábì Yusufu ti ṣe yìí. Yusufu ní kó wọn wọ ẹ̀wọ̀n, ó dáa ju kó wọn ṣe tó ní wọn wá ṣe lọ.
Wà ilá.
Àlùfáà àwọn àgbà máa ń fàlùtí.
Tẹ̀sírífù àní.
Wọ́n dùnkún bẹ̀rù.
Kaydahunna asbu ilayhin.
Wàyílá tẹ́sírí fún àní kẹ̀ídáhùnà àsìbú ilẹ̀ ìhìnà wà kún. Aláwọ̀sálà.
Al-jahilin.
Wàyílá tẹ́sírí fún àní kẹ̀ídáhùnà. Ìwọ Ọlọ́run ọ̀dà bẹ́ẹ̀ kọ́ bá ń yí ojú ètè wọn kúrò lára mi kí n má fi ṣe tó ní wá sí ni.
Asbu ilayhin.
Bọ́ bá wá yí ojú wọn kúrò lára mi, àdìbò ilẹ̀ ìhìnà. Wọ́n máa fọ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan lórí gbogbo àwọn obìnrin tán ń géra wọn lọ́wọ́ yìí gan, gbogbo wọn náà fẹ́ jẹ́ mbẹ̀.
Asbu ilayhinna.
Ọgbọ́. Ìwọ ọkùnrin, ọ̀pá tí ń bẹ lábẹ́ rẹ̀ wọn ọ wá dá ọ lójú púpọ̀. Àwọn obìnrin kálukú wá ń sọ fúnra wọn. Ọgbọ́.
Ayakumullah.
Wọ́n wá ń sọ fúnra wọn pé ìwọ náà lọ jẹ́ mẹ́. Nǹkan ẹ̀ dáa púpọ̀.
Ó dọ́ṣọ̀.
Ọ̀dà ẹ̀
Ó dọ́ṣọ̀.
Bọ́ọ̀ bá àsọ́bà ilé hinna ọ́ àsọ́bà náà àgbákò.
Ayakumullah.
Àbíwọ obìnrin tó mójú tó mara, ọ mójú ọ mara, olójú wáṣe wáṣe. Ọgbọ́.
Akramakumullah sà.
Ńgbọ́ wá oore dọ́dọ́ èèyàn, ọwọ́ àánú dọ́dọ́ èèyàn, ẹni ọwọ́ àánú dọ́dọ̀ rẹ̀ ò tí nà á sí ọ, Ọlọ́run wá àánú lọ́wọ́ à ń sọ fún wípé gbogbo ń tẹ́ bá ní ṣe fún yín ní ṣe. Ìwọ lọkọ́ sọ.
Allahu akbar.
Pé anything tẹ́ bá fẹ́ kí n ṣe máa ṣe o, gbogbo ń tẹ́ bá ní kí n ṣe ní ṣe, torí pọ̀ ń wá àánú lọ́dọ̀ yàn. Ànábì Yusufu ní òun ọ̀fẹ́ bẹ́ẹ̀.
Tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, irú àdúrà tí yẹn nídìí temptation.
Àdúrà tó máa nídìí nù.
Ẹ̀ tó bá ti ń tempt.
Ẹ̀hẹ́n, ọmọ wa ṣàdúrà tí Yusuf.
Asubu ilayhinna.
Wàá kún mẹ́nà wàá kún mẹ́nà lè jahilin, wọ́n wá di ẹni yẹ̀yẹ́, wọ́n di àpálá ìmọ̀ kan èèyàn yẹ̀yẹ́ nu, wọ́n wá dẹni tí ọ̀dà kan máa ń nù lúmọ́, gbogbo ayé ọmọ wa fòun sáwẹ́wà, wọ́n máa fòun sí yẹ̀yẹ́.
فاستجاب لهم ربهم.
Ọlọ́run wá dá Yusufu lóhùn, wàsọ̀rábà ánìhùn kẹ́ẹ̀dàhánná ètè wọn ni Ọlọ́run yí ojú wọn kúrò lára Yusufu.
إنه هو السميع العليم.
Ọlọ́run ọba tí gbọ́ ni, ọba tí sì mà ni.
ثم بدا لهم من بعد ما رأوا الآيات.
Ó padà wá hàn sí gbogbo wọn lẹ́yìn ìgbà tí wọ́n rí àmì wípé Yusufu ò ṣe ní tí wọ́n ló ṣe.
ليسجننه حتى حين.
Nẹ́ẹ̀mẹ́ àṣìṣù Mísírà, òun wá ní kí wọ́n lọ fi Yusufu sí ẹ̀wọ̀n, ẹ lọ jù ú sẹ́wọ̀n fúngbà díẹ̀.
حتى حين.
Èrò ọba náà, èrò àṣìṣù Mísírà, mínísítà, èrò ẹ̀ ní wípé ìyàwó òun ò gbójú kúrò lára ọmọ yìí, àìwá gbójú kúrò lára rẹ̀ yìí, mùsíbà wọn padà ṣẹlẹ̀. Ọ̀dà ọlọ́lá sì ni, olówó ni, ẹni ó lè jẹ̀yàn yà ni. Òun lọ́wọ́ á ní kí wọ́n dájọ́ fún un pé kọ́ lọ fi pamọ́ sínú ẹ̀wọ̀n náà. Nígbà wọn fi sínú ẹ̀wọ̀n lójú Sùlíà tó dá ẹ gbọ́, wọ́n wá fi sínú ẹ̀wọ̀n bẹ́ẹ̀.
ودخل معه السجن فتيان.
Àwọn ọ̀dọ́ méjì kan, àwọn náà lọ́jọ́ tí Yúsúfù wọ ẹ̀wọ̀n, ọjọ́ òun náà wọ́n dájú ẹ̀wọ̀n fáwọn náà.
قال
Àwọn méjèèjì wọn wá jọ, wọn á tẹ̀lé Yúsúfù wọlé, wọ́n wá jẹ́ pé inú rúùmù kan náà wọ́n fi wọ́n sí. Wọ́n ti wá ń lo bẹ̀, wọ́n ti ń lo bẹ̀ lọ.
قال أحدهما.
Lọ́ba díjọ́ kan ni àwọn méjì bá lè bá Yúsúfù pé ẹ sà ó ní náà.
إني
Èmi mo fẹ́ bá yín ní gbólóhùn ni. Yúsúfù ní kí ló dé? Ó lóhùn lálàá. Àkọ́kọ́ tí Yúsúfù wọ́n kọ́ tẹ́sítì ara ẹ̀, tọ́lọ́hún wọ́n kọ́kọ́ tẹ́sítì tí ó tẹ́sítì ara rẹ̀, tí ó mara, tí ó dìtẹ́tì ara ẹ̀, tí ó di discover rẹ̀.
أكرمكم الله.
Ẹ̀hẹ́. Àkọ́kọ́ tí Anabi Yusuf wọ́n kọ́ discover ara rẹ̀ nu.
Salatu wassalam.
Torí kò tú àlárí, àmọ́ ntọ́lọ́hún torí ẹ̀ fẹ́ kí ẹ̀wọ̀n nǹkan Ọlọ́run ti sọ́nù àyà níwájú wálínú alimahu min ta'wil hadisi nta ìfẹ́ kí Yusuf ọ jáde lọ, kọ́ lọ sí ẹ̀sìkọ́sàn jáde, kó kú káwọn ọmọ àyà rẹ̀ ọ sọ sí kànga, kọ́ wá jáde lọ sí ọ̀dọ̀ ìlú Mazari, kó kú níbi tí wọ́n wà, kọ́ lọ sí Mazari láti Palestine. Iná ni wọ́n ti kú ò làwọn ọmọ àyà rẹ̀ ti gbé tí wọ́n ti lọ lè jù sínú kànga, wọ́n wá lọ tà á sí Mazari. Nta torí ẹ̀ fẹ́ kọ́ lọ ni pé a fẹ́ fún ní tàwílù àhàlà, a fẹ́ kọ́ mọ̀ nípa àlá tútù. Ó ti yé báwọn, ìwà mà nípa àlá tútù yìí, ẹ̀wọ̀n ni ó ti kọ́kọ́ dìtẹ́tì ara rẹ̀, ló ti discover ara rẹ̀, excursion rẹ̀ ẹ̀wọ̀n ni. Àwọn tí ó sì lálàá, tí wọ́n lálàá, tí ó kọ́kọ́ tú àlá fún, tí ó fi mara rẹ̀ wípé òun nímọ̀ yìí, àwọn ń bẹ Masari, inú ẹ̀wọ̀n làwọn náà ti ṣe. Ẹ ń já sí wípé àzá inú lèmínàn alákọ̀ọ́nà tìrì lèmíhàn, gbogbo ẹni tí ó bá ga láyé, tí ó discover rẹ̀ láyé, èèyàn kì í discover ara rẹ̀ nírọ̀rùn. Àgbákò kan ní ó dé ló fi tẹ̀sí ara rẹ̀, challenges kan ní ó dé lè tẹ̀sí ara rẹ̀. Bí challenges ó bá dé, ẹlòmíì ò ní tẹ̀sí Ọlọ́run tí ń bẹ lára rẹ̀ wò. Tọ́lọ́lọ́run ò ní sọ fún wọn pé òun ń bẹ lọ́dọ̀ rẹ̀. Níjọ́ tọ́lọ́run ó tó jí ọmọ pé òun ń bẹ lọ́dọ̀ rẹ̀, níjọ́ tí nǹkan kan bá dé, tó bá pàdé nǹkan òun tí nǹkan òun finish lọ́wọ́ pé ah, àtọ́lọ́run ti ń bẹ lára mi láti jọ ìtì mà.
Allahu akbar.
Ìyẹn á tẹ̀sí ara ẹni. Ẹ gbọ́, àwọn Mọ̀lánà Shehu Sásìlì, wọ́n ní wọ́n ń bọ̀ láti Èkó ńjọ́ kan, àwọn olè wa dá wọn, dá wọn dúró, gbogbo mọ́tò ń padà.
Hayyakumullah.
Shehu Sásìlì ní ẹ máa ń so. Wọ́n wá débẹ̀, Mọ̀lánà Shehu Sásìlì wọ́n á sílẹ̀kùn, wọ́n wá sọ̀kalẹ̀. Wọ́n ti sọ̀kalẹ̀ tán dúró, àwọn olè wọ́n sì dúró bá Shehu Sásìlì ní ẹ jẹ́ akọjá ní abẹ́fẹ́ sàgbákò, à ń lè jí sí Ọlọ́run ni, ẹ gbé kinní kú olójú ọ̀nà káwọ́ kọjá lọ́n tiwa. Àwọn ọ̀dàbọ̀n bò wọ́n, kò dìgbà tán bá ẹsẹ̀ dàbọ̀n bò yàn kí màá wá máa pé ó lu aṣọ èyí ò kọ́ má jẹ́ ń wúyìn.
Akramakumullah.
Ọ̀gbọ́, tí wọ́n bá dàbọn bọ̀ ọ́ tí ò wọlé tí ń lu aṣọ jáde, ọláyẹtanu. Àmọ́ èyí tá a fi mà pọ́ lọ́hùn ló ní ni wípé nítorí ẹgbẹ́ máa tí wọ́n yẹ yìn ayẹtanu.
Akramakumullah.
Tọ́ba yẹ pé tìjẹ́ ni Ọlọ́run ti wìláyà ni ó ní wọn ò ní ṣe.
Masha Allah. Wọn ò ní yìn rárá.
Wọn ní àná wa ń sọ fún sẹ́wọ̀n sáàsì lè pé kó fún aládùá ẹ̀yọ̀ àbẹ̀ fún aládùá. Sẹ́wọ̀n sáàsì ẹ̀ sẹ́wọ̀n wá sàdúà fún wa pé ẹgbẹ́ kínní kúrò lójú ọ̀nà.
Hayyakumullah.
Ọ̀gbọ́.
Akramakumullah sà.
So à ń bọ́ lọ́hùn tí bẹ́ẹ̀ ti tẹ̀sí Ọlọ́hun lára rẹ̀ nù ni.
Wàdàkọ́lá máa hù síjìnà fatayani.
Àwọn ọ̀dọ́ méjì tí wọ́n wọlé lọ́dọ̀ Yusufu, àwọn méjèèjì ni wọ́n jẹ́ kí Yusufu ó mọ̀ wípé àṣé òun ní ẹ̀bùn àlá lílá, àlá tútú, àsọ́lọ́hun fún òun ní ilẹ̀ hàmù rẹ̀. Àwọn náà Jésù ọmọ ẹ̀ ń bọ̀ wá.
Kọ́lá
Àwọn ọkùnrin méjèèjì ọ̀hún náà, báwo làwọn ti mọ̀ pé Yusufu làwọn sọ fún tó wọn ò sì mara wọn rí tẹ́lẹ̀? Báwọn ti rí Yusufu làwọn ń rí ìmọ́lẹ̀ Ọlọ́run lára rẹ̀ pélé yìí ṣèyàn bíi tiwa yìí. Àmì kan lélẹ́yìí, ìmọ́lẹ̀ ní ń bẹ lára eléyìí, ẹ jẹ́ á lè gbé àlá yìí ba bọ́yá ó lè a lè rí ọ̀nà níbẹ̀. Bí wọ́n sì ti ń tú àlá wọn fún Yusufu sì ń dá wọn lóhùn immediately. Ìwá tú àlá wọn, kí ni mo fẹ́ lò ń bẹ̀? Sábà bíi ká máa àlá tú, òun ló sọ ànábì Yusufu di èèyàn láyé.
Alayhimu salatu
Kìí ṣe irú àlá yìí tán bẹ lérí mídíà nísìnyí, gbé àlá rẹ wá. Ọ̀gbọ́.
Akramakumullah.
Kìí ṣe àlá yìí tí ń bẹ lérí mídíà àbí tí ń bẹ ní rédíò. Ọ̀yà, gbé àlá rẹ wá. Tọba lálàá kó kó sódò, tọba lálàá kó òun reta lójú oorun, ìpọ́njú nù ni. Àìmá ní ẹni ó reta lójú oorun tá àlá ti sì wọlé láàárọ̀ ọjọ́ kejì. Àlá tútú ilẹ̀ àmú Ọlọ́run ni.
Ẹ̀bùn ní látọ̀dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ní máa bùn àwọn tó bá sì wù ní bùn, àwọn tó sì fún wọn. Yàtọ̀ fàlà àti à ń kàn wá nǹkan tá a jẹ. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Torí ànábì Yusufu, aláyẹn náà ni okùn tọ́lọ̀ ń fi gbé ga.
Alayhi salatu wassalam.
Gbogbo tọ́lọ̀ ń bá fẹ́ ṣàánú yà láyé, nǹkan ẹyọ kan kéèyàn mọ, kéèyàn gùdù ní aspect 10, aspect ẹyọ kan náà lọ́lọ́run nídìí lọ́dọ̀ rẹ̀.
Yóò fi nàró yàn.
Òun ló fi nàró yàn. Ẹ gbọ́, aspect ẹyọ kan náà lè nàró rẹ̀. Bọ́lọ̀ ń bá ní òun fẹ́ gbìyàn jáde láyé. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Níjọ́ tí Maulana Sheikh Sasili, Ọlọ́run bá wa kẹ́ wọn, níjọ́ tí wọ́n ó dìde nílẹ̀ yìí tí gbogbo Ìlọrin ó gbà fún wọn wípé a rírú àáfàá yìí rí láyé, wọ́n ti ń ṣe wáàsí pẹ́fà. Àmọ́ gbọ́ di 96 tí wọ́n wá sí ilé àáfàá Alimi, ilé ọba, níjọ́ náà ni wọ́n ń pè àìndàwó ìlímúlígẹ̀ èbè bá wá yára. Ayẹyẹ ọ̀kan òun náà lọ́tàn ra wọn.
Inú àyà bíi 6,660 Kùránì, àyà kan ló nàró Mọ̀lánà.
Ti bẹ̀rẹ̀ Al-Qur'ani. Òun lọ́nà àrùn wọn ló jẹ́ sẹ́wọ̀n sáàsì lé ọgbà gbogbo lọ́rin yìí.
Wọ́n ì ti ka ọ̀pọ̀lọpọ̀ àyà ṣáájú wá.
Wọ́n ti wá ka ọ̀pọ̀lọpọ̀ àyà ṣáájú tí wọ́n ti ń lò lẹ́kọ̀ọ́, tí wọ́n ti káàkiri, wọ́n ti hàn lẹ́kọ̀ọ́, wọ́n ti hàn. Bẹ́ẹ̀ yẹn bá sì hàn gbogbo ayé tí ọba ti hàn lọrin yìí kéde àfà.
Allahu akbar.
Ọ̀hàn láyé wọn ìgbà wọn lọrin pa àfà ní ọyẹ sáfà. Ayé àwọn yọ̀ọ̀kan àyíǹda òun náà ní gbogbo Ìlọrin fi gba sí òṣàṣì láfa.
Masha Allah.
Ọwọ́ adigun yẹn bá wà ń bọ̀ wá lọrin ayé, gbogbo ayé ọ̀wá fi tí wọ́n ń ṣe lẹ̀, wọ́n wá lè pàdé wọn pé ṣé òṣàṣì lè ń bọ̀ wá.
Hasbunallah.
Ẹgbẹ̀rún àyà ló ti ké láyé, ọ̀kan lọ́lọ́run fi ṣàánú rẹ̀.
Masha Allah.
Ẹgbẹ̀rún orin ló ti kọnu orin Lárúbáwá, ọ̀kan lọ́lọ́run fi ṣàánú rẹ̀. Ẹgbẹ̀rún ọ̀rọ̀ ló ti sọ, ọ̀rọ̀ kan lọ́lọ́run fi ṣàánú rẹ̀. Ẹgbẹ̀rún rìn ló ti rìn, ẹnìkan lọ́lọ́run fi ṣàánú rẹ̀. Ẹgbẹ̀rún nǹkan lọ́mọ̀, ẹyọ kan lọ́lọ́run ní ká yóò torí ẹ̀ kó tara ẹ̀ mọ́.
Ìgbàrún sẹ́lọ̀ ti ṣe.
Ẹgbẹ̀rún iṣẹ́ ló ti ṣe, ìkan lọ́lọ́run ó sáyẹ̀nsì. Ẹgbẹ̀rún àdúrà ló ti ṣe, ẹyọ kan lọ́lọ́run ó mú. Ọgbọ́n.
Àgbọ́yé bàbá.
Bàbá Mudirul Markaz.
Adamallahu hayatahu.
Hayatahu.
Wọ́n ti ń ṣe wáàsí bọ̀ láti gbà tí Mọ̀lánà ṣe Àdámọ̀ ti kú ni bàbá ti ń ṣe wáàsí bọ̀ wá. Àmọ́ gbà ó di 2010, aya hijab, aya hijab, aya nìní Ọlọ́run fi ló fi mú bàbá Mudirul Markaz, ó fi sọ wọ́n di fókọ́sì gbogbo àwọn èèyàn.
Masha Allah.
Láti 2010 aya hijab òun dùn ní òun la ọ̀rọ̀ wọn ní ayé rán títí láti 2010 dùn ní ọ̀rọ̀ bàbá alágége ní gbogbo ayé rán lónìí tí wọ́n rán nǹkan mímọ́.
Allahu akbar.
Wọ́n fi wá di number one 15 years.
Wọ́n fi wá àti 15 years wọ́n ti wá gbá gbogbo ọ̀pọ̀lọpọ̀, wọ́n wá gbogbo kó wá wà lẹ́yìn báyìí. Wọ́n àwa rí wọn gbá wọlé dòní, wọn àsì lè rí wọn gbá wọlé.
Insha Allah.
Ẹni tó bá tò sí láì wọn nìkan láyé
Ẹni bá tò sí láyé wọn la yóò tún gbọ́.
Masha Allah.
Wọ́n dẹ̀ ti ń ṣe wá sí bọ̀ tipẹ́.
Akramakumullah.
Ọ̀kan náà ni Ọlọ́run ó ní mo fẹ́ lò fún ọ. Àwọn ni wọ́n jẹ́ ká mọ̀ wípé hijabu an-niqab àádatún wa laysa ibada. Bàbá ló jẹ́ àmà gbogbo àyín náà kò sẹ́ni, gbogbo àyín náà kò sẹ́ni ọmọ níjọ́ bàbá alágége sọ ló ń kálukú náà wò pé a súnà là á máa pè lọ. Bàbá ló ní kì í ṣe súnà, wọ́n ní hijabu yìí ṣe súnà, nìkọ́ọ̀bù yìí ṣe súnà, àádà ni. Bàbá ló sọ bẹ́ẹ̀. Láti gbà wọn ní gbogbo ayé tí wọ́n ń pariwo wọn títí di òní.
Àwọn táwọn náà wá mú kankan tẹ́lẹ̀, àwọn náà ti padà sẹ́rí síbi
Wọn kálukú náà sẹ́ni síbẹ̀. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ń tá a fẹ́ lónìí bí ọ̀rọ̀ anábì Yusufu wípé nkẹ́yọ̀ kan lọ́lọ́run fẹ́ tí ó fi fàyà sókè.
Alayhi salatu wassalam. Masha Allah.
Ntọ́lọ́run fẹ́ fi fún anábì Yusufu ní star, òun náà ní àlá.
Allahu Akbar.
Ẹlòmíì sì ní kò sí star rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Yóò wá wá lọ́dọ̀ ṣèitán. Ṣèitán wá sọ fún un pé bọ́ bá dé wá sí wọ́n sá máa wí ìhù yìí.
Wọ́n ṣe wèrè.
Tó ti tọrọ rẹ̀ ló.
Ẹ tó tọrọ máa nígbà kò sí ọdọọdọ Ọlọ́run, Ọlọ́run ní kò sí star.
Akramakumullah.
Ọ máa jẹun dé.
Ọmọ kéwú.
Ọmọ kí o sì máa jẹun, àmọ́ kò sí star. Yóò wá lọ́dọ̀ síta, wọ́n wá ní kó máa wí ìhù yìí, yóò wá dé òde, yóò wá máa sọ kú sọ. Òun gan ti ń sọ̀rọ̀ gan tẹ́ bá bí pé ìtumọ̀ tẹ́ ń wí kò ní mọ̀túmẹ̀. Ọ̀dà ọ̀rọ̀ yìí gan kí ló wúlò fẹ́yìn gan? Kọ́dà ìyàwó rẹ̀ wọ́n wá dé lókè, ọ̀rọ̀ tẹ́ sọ òun ìgbọ́ yé, ọ̀rọ̀ tẹ́ sọ òun ìrójú tó tẹ́ wí kò yé mi sí. Ọ̀rọ̀ ara rẹ̀ gan ò ní yé ẹ kà máa pé òun lò dédé ọgbà báyìí kì í mú dé, ó sì wí ikú wí, àwọn èèyàn sì rẹ́rìn, wọ́n ń wò ó láwò sunkún, òun rò pé ń wò ó láwò rẹ́rìn ni.
La ilaha illallah.
Tòun ti bẹ́ẹ̀ sí, á sì fà á sókè níbẹ̀. Ayé ọmọ wa wá wípé kọ́ wá wí ìwíkú wíhùn wí ọ̀bọ̀n ọba tó ń rí wọn tó máa bẹ̀. Kọ́dà wọn lè máa fowó ra wípé kìnìún tẹ̀ máa wí yẹn tó wá wí yà yìí.
La ilaha illallah.
Ẹ wá wí ọ̀rọ̀ wèrè
Ẹ wá ṣe wèrè yà yìí. Ọ̀nà méjì tí èèyàn ti rí star nù. Èèyàn máa rí star lọ́dọ̀ Ọlọ́run, èèyàn sì máa rí star lọ́dọ̀ ṣèitán. Tẹ̀sùn yẹn gan lọ́fẹ̀ẹ́ kọ́ mọ̀ jù. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Bí àwọn ẹ̀yìn ò ti rí nù.
Masha Allah.
ودخل معه السجن فتيان.
Ẹnu bí tá a tún bẹ̀ náà nù o. Wádàkálà máa wú fata azijina fatayan.
فتيان.
Àwọn ọ̀dọ́ méjì ló wá wọlé wá bá.
قال أحدهما
Ọ̀kan nù wá ń sọ pé ní arani akhsiru khamura, àzírù khamura.
أراني
Ọ̀kan ní yẹsà ẹ dákun, alátòun ńlá ni pé òun rí pé òun bíúdi ọtí, òun fún ọtí ká, ó ti yé báwọn, òun fún. Ẹlẹ́ẹ̀kejì Yusuf ọ̀kejì ní alátẹ̀mẹ́tẹ̀mẹ́ ńlá.
وقال الآخر أراني أحمل فوق رأسي خبزا.
Lójú oorun òun rí pé òun gbé másà sí erí báyìí.
تأكل الطير منه.
Ẹyẹ wa ń wá eré òun ṣe ń jẹ mọ́sà òun lérí òun.
نبئنا بتاويله.
Ẹ túmọ̀ àlá náà fún wa. Ràkàmínà límọ̀ọ́sí ni. Kọ́sìm, ó ní iná nàrákà àwọn méjì yìí, ojú tá a fi ń wò yín láti jóni tá a ti dé ni wípé èèyàn rè kan nítorí ìmọ̀lẹ̀ ń bẹ lára yín.
Masha Allah.
Ẹ gbọ́.
Akramakumullah.
Bí Ọlọ́run bá fẹ́ àfà tọ́lọ́run bá àfà tó bá já sí wípé Ọlọ́run fún rẹ̀ ìmọ̀lẹ̀ Ọlọ́run ní ń lò tí èsè ìmọ̀lẹ̀ ṣèitán, tó bá yẹ kí ìmọ̀lẹ̀ Ọlọ́run ni ẹni tí èsè lẹ́sìn rẹ̀ yóò rí ìmọ̀lẹ̀ òun lára ẹ̀.
Allahu Akbar.
Masha Allah.
Òun ní rútu Abálágége tán wá dọ̀ ọkùnrin tó wá bí mọ̀lúdì yín.
Kódà ó ti ní kí n pè ó ti bá ti dọ́dọ̀ yín.
Tọ̀ Òrìṣàtọ́lá kírísítẹ́nì nífa, ara àwọn pírẹsẹ́ńtà ni ọwọ́ mọ̀lúdì àfa àmọ́ ń fàlùtì, ọwọ́ sọ̀rọ̀ Babalágége, ó ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ọlẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ Babalágége tó àwọn táwọn jẹ́ kírísítẹ́nì, ọlẹ́ ẹ̀ má yí rẹ̀, ọlẹ́ àwọn làwọn má yí bàbá yẹn, àwọn má yí wa púpọ̀, àwọn rí pé rìsáṣà ni, àwọn sì rí ìmálẹ̀ Ọlọ́run lára wọn. Ẹ gbọ́, wọ́n làwọn kiri àwọn bá fẹ́ parí nǹkan, àwọn tó wá ní ẹni àmì òróró ni.
Masha Allah.
Wọ́n tún pe bàbá Alágége lẹ́nu àmì òróró báwọn tí pè lọ́dọ̀ tiwọn, anointed child, anointed man. Ó ti yé. Kí ni wọ́n á fẹ́ lò ń bẹ̀ kọ́ sí mu ni wípé àfà tí ẹni tí èé ṣe mùsùlùmí ńlá fi rí tó máa rí wípé ìmọ́lẹ̀ lélẹ́yìí, ìmọ́lẹ̀ Ọlọ́run.
Pàápàá jùlọ sí aráwà Kìrìsìtẹ́nì wọn, wọ́n máa sábà rí máa lé Ọlọ́run yàtọ̀ fún ìmọ̀lẹ̀ Ṣètánì.
Wọ́n sì ṣàbòsí lórí ẹ̀.
Wọ́n yé sàbòsí lórí ẹ̀.
Báwa Mùsùlùmí ti máa ń ṣàbòsí.
Báwo ẹ̀hẹ́n. So àwọn tí wọn ò lẹ́sìn, àwọn ni wọ́n rí ìmọ́lẹ̀ lára Ànábì Yusufu. Wọ́n ní inna naraka minal muhsinin. Àti pé èèyàn rí ni ọ́. Kí ló tá fi rí nínú muhsinin? Tọ́ba yẹ kọ́ bá ti bá sùlẹ̀ aláṣepọ̀ ni n ò ní rí nínú muhsinin nù mọ́.
Wọ́n tọ́ ológo ọtí gbogbo rẹ̀ gba káìpì lára àwọn obìnrin.
Yóò ti lo ògo yẹn. Tọ́ba yẹ kọ́ bá ti bá sùlẹ̀ àsùn ju àkọsílẹ̀ àníkọ́ wá ṣe, wọn ò ní rí nínú muhsinin mọ́. Inú muhsinin ni wọ́n ti bá.
Wọ́n ti bọ́ ògo lára rẹ̀.
Wọ́n ti bógo lára ẹ̀. Inna naraka minal muhsinin. Ọlọ́run jarí pé ntọ́ fà á tí wọ́n fi rí nu. Ẹlòmínà tí ń gbé màálẹ̀ bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run fẹ́ ránṣẹ́ arúbìnrin kan lójú sí.
Iléèwé wọ́n ti gbogbo ọmọ mi.
Ìyá tètè wọ́n mọ̀ ń lọ.
Obìnrin mi náà ń bẹ tó yẹ pé ẹni ọjà balẹ̀ ẹ̀ lérí eré bóyá bẹ́ẹ̀ káńtà wọn ti já níjọ́ òun náà wọ́n ti gbogbo lára ẹ̀.
Inú àwẹ̀ wá sí alẹ́ wọ́n ti gbogbo ọmọ mi.
Bí wọ́n ti wá sàlómi.
Ọjọ́ bí eré ni kì í ṣe.
Ọjọ́ bí àwàdà ni kì í sáwàdà. Wọ́n ti gba gbogbo ntẹ́lómi ó fi jẹ́ èèyàn láyé, yóò máa wá sánná ní kí wọ́n bá pàdé aláàánú wọn ní ṣàánú ẹ̀. Yóò wá ní mú dẹ̀ máa ń pàdé àwọn èèyàn gidi wọn dẹ̀ kí n ṣàánú mi. Ẹ̀ wọn náà ní mágnẹ́ẹ̀tì tí ó fà wọn. Mágnẹ́ẹ̀tì rẹ tí ó fà wọn bóyá nǹkan bí ọdún 15 tó ti disfẹ́jì ni wọ́n ti gbà.
Subhana God.
Wọ́n ti wéṣì ẹ̀. Ibi tí ò ti yẹ kó disfẹ́jì ẹlòmíì, wọ́n ti disfẹ́jì ẹlòmíì. Ẹ gbọ́, ibi patí. Kádàrá rẹ̀ ò sì gba kó disfẹ́jì rẹ̀ patí. Ẹ gbọ́, bí gbogbo ẹ ti lọ́nu ni.
Masha Allah.
Àmọ́ torí pé Yusufu ò sí lọ́dọ̀ Sùlíà ni wọ́n fi ní àwọn rí pé ẹni rè nìyí tí wọn ò sì mọ̀ tẹ́lẹ̀.
Wọ́n sì ṣe Mùsùlùmí.
Wọ́n yìí ṣe Mùsùlùmí. Ànábì Yusufu wa ní ọ̀dà.
Qala.
Ibẹ̀ ni ilẹ̀ háàmù yẹn ti wá dé. Yusufu kan bá rẹ̀ kóun kàn tú àlá ni, kò sí rí tẹ́lẹ̀.
La ya'tikuma ta'amun turzaqanihi.
Ọlọ́yin méjèèjì yìí, ó ní tẹ́ fi kú omi tẹ́ wà yìí, ó ní kò sẹ́nìkan tí ó gbóúnjẹ wá fún yín, wọ́n ní rántí yín.
Illa nabba'tukuma bita'wilihi.
Àmọ́ àfi tí ń bá ṣàlàyé tí ń bẹ nú àlá yìí fún yín.
Qabla an ya'tiyakum.
Ẹ mọ̀ kan, tí ń bá ti sọ àlá yìí tí mo túmọ̀ rẹ̀ fún yín, tí mo túmọ̀ àlá yìí fún yín, ẹ rí pé àwọn èèyàn máa wá gbé nǹkan fún yín.
Dhalikuma mimma.
Ẹ̀yin méjèèjì ọ̀rọ̀ yín yẹn nínú tọ́lọ́hun ọba fi mà mí ni.
Inni Taraktu millata qawmin.
Èmi Yusufu. Mo fi ojú ọ̀nà àwọn àjọ kẹ́kalẹ̀.
La yu'minuna billahi.
Àwọn tí ó gba Ọlọ́run ọba gbọ́ mo fọ̀nà wọn lẹ̀.
Wa hum bil akhirati hum kafirun.
Gbogbo àwọn tí wọ́n gba pálíkì á máa ń bẹ tí wọ́n sì gbọ́ Ọlọ́run gbọ́. Èmi Yusufu ò ní rin ojú ọ̀nà wọn. Ẹ máa wo àlá ni wọ́n láwọn lá. Ó yìí ti túmọ̀ àlá fún wọn. Wọ́n á ń sọ fún wọn wípé èmi fi ojú ọ̀nà àwọn tí ò mọ Ọlọ́run àtàwọn tí ò mọ pálíkì á máa ń bẹ, mo fojú ọ̀nà wọn lẹ̀. Ibẹ̀ làwọn àyín òun ti ń wò pé ah, definitely pé bóyá ojú ọ̀nà táwọn wà yìí làwọn fi ń lálàá tí ọ̀dà, àfi káwọn tẹ̀lé ojú ọ̀nà ẹ̀nìyí. Ibi táwọn méjèèjì náà ti di mùsùlùmí nù.
Alayhi salatu wassalam.
Inú ẹ̀wọ̀n ni Yusufu ti wẹ̀yẹ̀ sí Islam.
Alayhi salatu wassalam.
Inú ẹ̀wọ̀n ló ti wẹ̀ àwọn èèyàn sí, ó wẹ̀yẹ̀ sí Islam inú ẹ̀wọ̀n pẹ̀lú gbólóhùn àti ìtú àlá fún wọn.
Allahu akbar.
Naam, wàtàbáàtù.
Millata abai.
Mo wá tẹ̀lé ojú ọ̀nà àwọn bàbá bàbá mi, Ojú ọ̀nà Ibrahima, ojú ọ̀nà Isahaka àti bàbá mi gan tí ń jẹ́ Yakub.
Ibrahim.
Anna bí ẹ̀hẹ́n.
Min shay'in.
Ojú ọ̀nà àwọn tí mo wí yìí máa ká nàlànà nù ṣeré kabila ìmẹ̀ṣẹ́ yìí. Àwọn ò gbọ́dọ̀ fi nǹkan kan mi, àgbọ́dọ̀ pé nǹkan kan mi lọ́lọ́run yàtọ̀ fọ́ba yìí nìkan ṣoṣo. Ojú ọ̀nà àwọn bàbá bàbá mi àwọn ń pè á ẹ̀ ajẹ́pọ̀jú ọ̀nà yẹn dẹ̀ dákẹ́.
Dhalika min fadlillahi alayna.
Ọlá Ọlọ́run tó ṣe fún wa ni wípé kò sí kèfèrí nínú wa.
Wa ala nnasi.
Ọlá Ọlọ́run tó ṣe fún gbogbo àwọn èèyàn ni wípé ká fi àwọn èèyàn mọ̀nà sójú ọ̀nà Ọlọ́run, òun lọ́lá tiwọn náà.
Walakinna
Akísàrà ńlá.
La
Ẹ wo bí tí ń dọ́gbọ́n ṣe wá sí kò dájú kan wọ́n gan o, òun kàn sí gbà tó ń dúpẹ́ Ọlọ́run ni o. Ó ní àmọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ kójú ọ̀nà tá a wà yìí lójú ọ̀nà orí.
Allahu Akbar.
Ibi tó rí àwọn tọ̀hún ti ń tá sínú bí èèyàn rí àwọn tẹ̀lé ìwà làá fi wẹ̀yàn sí Islam. Kìí ṣe pé ọmọ pé ẹ máa bọ̀ wá nù ń rárá, wọn èyí fàyàn ń túláàsì wọlé, ìwà rẹ ní ọ̀fà wọn. Náà.
يا صاحبي السجن.
Ọ ẹsẹ̀ wa dájú kan wọn, wọ́n fẹ́ ṣe wá sí fún wọn. Yà sahibai sijin, ẹ̀yin ọ̀rẹ́ mi méjèèjì tá a jọ wà lẹ́wọ̀n.
أأرباب متفرقون خير.
Àwọn ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀wọ̀n nǹkan, arbabun mutafarriquna. Ọlọ́run kárì, ọlọ́run kárì, ọlọ́run kárì, ìwọ ń sọ ọlọ́run tiẹ̀ lọ́tọ̀, ìwọ ń sọ ọlọ́run tiẹ̀ lọ́tọ̀, ìwọ náà gbé tiẹ̀ sínú yàrá. Àwọn ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń kálukú yín ń sìn yìí, sóhun ló lóore ni?
أم الله الواحد القهار.
Àbí ọlọ́run ẹyọ kan ṣoṣo, alwahidu ọ̀kan ni, alkaharu, bó ṣe jọ́kan òun náà ló ka gbogbo ayé láyà. Ọ̀kan ni, ìjọ kan rẹ̀ òun náà ló wá fi ka gbogbo ayé láyà. Tóun ló yẹ kẹ́ ẹ máa sìn ní àbọ́lọ́hun ọ̀tọ̀ọ̀tọ̀?
ما تعبدون من دونه.
Ntẹ́ ń sìn lẹ́yìn ọlọ́run ọba yìí.
إلا أسماء سميتموها.
Ẹ̀yin náà lẹ dá wọn, ẹ̀yin lẹ gbẹ́gi léèrè, ẹ̀yin lẹ gbérin kalẹ̀, ẹ̀yin lẹ gbókúta kalẹ̀. Ẹ sì sọ wọn lóókọ fúnra yín, àtẹ̀yin àtàwọn bàbá yín, òun lẹ tún wá ń ferí kalẹ̀ fún.
ما أنزل الله بها من سلطان.
Kò sí ẹ̀rí kan fún yín látọ̀dọ̀ Ọlọ́run pé ẹ máa sìn wọ́n.
إن الحكم إلا لله.
Ọ̀dọ̀ Ọlọ́run ọba nìdájọ́ wà, èyí tó fẹ́ kẹ́ ẹ ṣe náà ní kẹ́ ẹ máa sìn wọ́n.
أمر
Alla ta'budu illa iyyahu. Òun lọ́pàá yín láṣẹ pé ẹ gbọ́dọ̀ sin ẹnìkan àfòun Ọlọ́run ọba nìkan.
ذلك الدين القيم.
Ẹ̀sìn tí èmi Yusuf ń sìn tẹ́ fi rí mi pé èèyàn rí ni mi tẹ́ fi lè gbé àlá wá bá mi pé ń bá yín tu. Ẹ̀sìn tí ń sìn òun náà ló fi àlá yìí hàn mí tẹ́ fi lè gbé àlá wá. Ẹ̀yin náà wọnú rẹ̀ kún lè bá àmọ́ gbérù ẹ̀ wá bẹ́yìn náà.
ولكن
Akíthàrá nnásílá.
يعلمون.
Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọ̀mà ó tó àfà ibi tá a bá yà dénú ni. A tún wọlé, ẹ wo ọ̀nà, ẹ wo òṣùlùbù dáwà lọ́dọ̀ ànábì Yusufu. Àlá ni wọ́n gbé wá bá Yusufu, ni wọ́n mú wá. Kò ní ẹ mú wá kí n bá yín tu. Wọ́n gbé àlá wá bá, kò ní ẹ lè ra, kò ní sàrà àtọ́yọ rẹ̀. Kọ́dà Yusufu ọ̀dá wọn sàrà, kò dá wọn sàrà. Èyí tí ẹ dá wọn sàrà, ń dá wọn lé Ọlọ́run ni. Ẹ wọ́n ń fọ Ọlọ́run hàn wọ́n, ń fi Ọlọ́run hàn wọ́n. Ibẹ̀ ni gbogbo wọn náà ti padà di báńkà orin yìí káyé sàǹfààní ibi àdá yìí wọn dúró pẹ̀lú ògbó Ọlọ́run jọ Friday á kọ̀ntínú ẹ̀ padà.
الدار ذو دول والموت ذو علل والمرء ذو عمل والناس أشباء.
Barakallahu fika.
ولم تزل عبر في إن معتبر يجري بها قدر والله أجراء.
Ọ̀rọ̀ ayé nu. Ọ̀rọ̀ ayé nu ni.
يبكي ويضحك ذو نفس مصرفة والله أداكه.
Yẹ̀bùkí ni ọ wá lò, yẹ̀bùkí wà yẹ̀dẹ̀hákù. Èsù wọn máa jẹ́ fáìlì ẹ̀.
والله أداكه والله أبكاه.
Ẹ dákun, ẹ kí wò sí Ọlọ́run jẹ̀má.
والمبتلى فهو الماجور جانبه.
Ẹ̀rí nǹkan báyìí.
والناس حيث يكون المال والجاه. والخلق من خلق ربي كان قد يدبره. كل فمس أبدا والله مولى توبي لعبده.
Bẹ́ẹ̀ni.
لمولاه إنابته.
Bẹ́ẹ̀ni.
قد فاز عبد منيب لقلب أواه.
Barakallahu fika ya Qasim.
فاز عبد منيب.
Qasim.
حياكم الله.
Wala Qasim.
حياكم الله.
Alhaji Qasim.
أكرمكم الله.
Ayé ọ̀látè.
الدار ذو دول.
Ayé òdùn kankan.
الدار ذو دول.
Ayé òdùn rárá. Àwọn ọmọ pẹ̀ nìkan ní ayé dùn. Irọ́ ni.
الدار ذو دول.
Ẹni ọba dal kìyàmà, àwọn tí ń bẹ lal kìyàmà ni wọ́n mọ̀ pa yóò dùn.
Ad-daru dhu duwali.
Tí wọ́n bá rí sẹ́ẹ̀rẹ̀ gbé dọ̀hún, àwọn ni wọ́n ń sọ fáwọn ará ayé pé bí ẹwà àwọn ò dùn. Gbogbo àwọn òkú tí ń bẹ lọ́hùn lálùkìyàmà tí wọ́n jẹ́ ní ire, gbogbo wọn ni wọ́n ń sọ fáwọn tá a wà láyé pé ẹmú kílẹ̀ tó ń dúró sí, ẹ máa bọ̀, ìyà yín dùn. Ayé ò dùn, àmọ́ bí ó ṣe dùn ní náà, òun lọ́wọ́ wùwájú ọ̀hún lọ. Ọ̀gbọ́.
Akramakumullah.
Ẹ wá dúró fìtínà tá à ń rí láyé àti wàhálà, gbogbo ohun tẹ́tí wá ń gbọ́, gbogbo ohun tójú wá ń rí, ìjọ la jí tá a rí dùnú láyé, tòun ti bẹ́ẹ̀ àṣìfẹ́ lọ, tòun ti bẹ́ẹ̀ àfẹ́ lọ. Kí ni ọ̀dí afẹ́ lọ kọ́sìm?
Hayyakumullah.
Kò sí mọ́tò lọ́hùn, a sì fẹ́ gun mọ́tò yà. Kí ni ọ̀dí afẹ́ lọ? Kò sí máa ń sàn lé irú tiwa tá à ń gbé yìí lọ́hùn, ọ̀tàlìjẹ́nà ló fi kalẹ̀ fún wa káàdì tó débẹ̀ kèyà.
Sókè lọ́hùn.
Kò sóbìnrin lọ́hùn, kéèyàn ó tó rí kèyà ọdọjọ́ gbéǹde gan kùá. Kò sá ń lọ hajj, kò sá ń lọ umra, kò sá gbé ṣọ́ọ̀bù kalẹ̀, kò sá ń wọṣọ ọgbà, kò sí lọ́hùn. Aṣọ ẹyọ kan tán bá fún wọn náà lọ́wọ́ ọ̀tàlùkìyàmọ́ fi dé.
La ilaha illallah.
Òun ni òjé kọ́wọ́ fẹ́ lọ́hùn. Yìnrìnyìnrìn ayé yìí là ń wá, yìnrìnyìnrìn ayé òun sì ní aburú ní gbogbo ohun tí ń bẹ ń sàlẹ̀ rẹ̀. Ẹ sí gbogbo olówó lónìí tá à ń pè láyé lónìí, tọ́lọ́run bá gbé kámẹ́rà wá fún wa, bó ṣe rìkọ́ọ̀dù láì fún wa bí wọ́n ti ń bá a bọ̀ gbogbo kọ̀ọ̀kan wọn, ẹ bá ìpele rí ibú leléyìí kì í solówó, ẹ bá kó lóòsì leléyìí kì í solówó. Ayé tá a wá wà yìí, dùwálù.
Ad-daru dhu duwali.
Súdùwàlí, ayé máa wọ́n máa gbapò fúnra wọn ni. Tẹ́nà láyé, súdùwàlì tẹ́nà ni.
Dhu duwali.
A tẹ́nà láyé, bẹ́ẹ̀ nìkan bá lò ní ẹnìkan lọ́la, ẹnìkan sì ń dúró de ọ̀tún lakalẹ̀.
Wal mautu dhu ilali.
Wàlmáwùtù, ikú sí rèé, tún ìlàlí, òun náà ò ní nǹkan kan
Hayyakumullah.
ikọ́ dábàánú jẹ́ ẹlẹ̀ fún wa lọ.
Wal mar'u dhu amali.
Ọmọ èèyàn wa ń bẹ láàrin ayé tọ́já sí wípé tọ́ bá kúrò lọ́dọ̀ rẹ lónìí ń lọ bòmí, ayé tí ò ní àmánà, ayé tí ó kúrò lọ́wọ́ ẹnìkan lónìí, ayé tó ń lọ, ó tún wá ibi ayé ò tún wá lójú tìdé, ó tún wá lè kúrò ńlé yìí kó sì lọ káàkejì.
La ilaha illallah.
Tí a gbọ́dọ̀ wà pé obìnrin kan ò lè fẹ́ yẹn yíyà yín kọ́kọ́ lẹ̀ kó tún wá lọ́kọ̀ ń káàkejì, tí a pé yọ̀dà lérú.
Na'am.
Àmọ́ ọ̀rọ̀ ayé kọ́hún, ó lè fi ayé, ipò ayé, ọlá, ó lè fi ọmọ àyá kan náà kó kúrò lọ́wọ́ ẹ̀gbọ́n kó sì bọ́ sọ́wọ́ àbúrò. Nísìnyí náà lẹ̀gbọ́n yìí tún dẹrú àbúrò yìí náà.
La ilaha illallah.
Wọ́n ti lóhùn
Ad-daru dhu duwali.
Ikú wá rèé.
Wal mautu dhu ilali.
Òun ọ̀làánú, kò lójútì, òun ò ní nǹkan kan.
Wal mar'u dhu amali.
Láàrin ikú àti ayé tá a wí náà, ọmọ èèyàn wá rèé, bùkátà lọ ga lẹ́mìí wa yìí.
Wan nasu ashbahu.
Kọ́ wá sí pé kò mẹ̀gbọ́n, kò màbúrò, kò máa fà, kò mọ ọmọ kéwú, bákan náà ni gbogbo wa, kò sẹ́ni tí ọ̀ka ilé yà.
Wala mutazali ibaru fihi mu'tabaru.
Ayé ọ̀wá sáyè má máa fi òye lẹ̀ fún wa. Gbogbo ẹni ó nílànà tí ò ní má lónìí wáàsí ni, kò ní jẹ́ wáàsí fún wa. Ẹni arílànà tá àrí má lónìí wáàsí ni, kò ní jẹ́ wáàsí fún wa. Ẹni ọkọ lé ní wọn sílé ló kú, wáàsí ni. Ẹlòmíì tó ń si tiẹ̀ tiẹ̀ lọ ẹ pé kọ ẹ pé òun kan lé tiẹ̀ lọ́wọ́ wọn lẹ́nìkan parí lé tiẹ̀ ń kó lọ, ọjọ́ tí ń kó lọ gan ló kú náà pé kí tọ̀hún náà fi lẹ̀ kọ́ máa kọ́ tiẹ̀ mọ́. Ó ti báwọn yọ wá ṣàdúrà fún tọ̀hún tán, àwọn ni èéṣe ẹ̀ tí kan yìí tán náà ni.
Allahu akbar.
Tóun náà ní mà kó bóyá ọjọ́ tí òun náà bá parí ẹ̀ ní tòun náà yà.
Yajri biha qadaru.
Yẹjìrì bí akọ́dàrú, kádàrá ní mú wa rìn, ní mú ayé rìn.
Wallahu ajrahu.
Ṣe àpé kádàrá láyé fi ń rìn, ayé ọ̀darìn ń rìn pẹ̀lú kádàrá ni. Talẹ́ni tí ń wá ń ṣe ọlọ́kọ̀ kádàrá o?
Wallahu ajrahu.
Ọlọ́run fún rẹ̀ ní ń darí kádàrá.
Yabki wa yadhaku.
Èésù nàfùsí.
Musarrafati.
Yàbùkí wà ẹ̀dá akùsù nàfùsí musarrafati. Nísìnyí náà lẹni tí ẹni tó dé ọ̀dọ̀ ẹ̀ láàárọ̀ tó rí tí ń rẹ́rìn-ín pé abímá o, wàhálà abímá nísìnyí o, tó ń kálukú ń yọ̀, tí ọkọ ìyàwó náà ń dunnú pé alhamdulilayi, ọkọ̀ọ̀kọ́ ìyàwó àbọ̀ ọlọ́mọ ẹkú ewu ọmọ. Nígbà tí ọba àdàgọ́ méjì wọn ní ìyọ̀ ọmọ kú.
La ilaha illallah.
Òun náà lọ́rẹ́rìn láàárọ̀.
Yabki wa yadhaku.
Yóò yìí tún sunkún lọ́sàn-án.
Dhu nafsin musarrafati.
Ẹlòmíà sì máa sunkún lọ́wọ́ nísìn, alọ́rọ̀ ayé òun yóò yé òun. Wọ́n dáńjọ́ òun ti ń lọ ayé bọ̀ wá, ìnira yìí ti pọ̀ ju, ayé òun yóò yé òun, ẹ̀ ṣàánú òun. Ẹni wọn á ń sunkún lánàá tó sunkún wá bá ọ.
Tó ní ẹ dákun torí Ọlọ́run, ẹ sì yá mi ní ₦500, àwọn ọmọ yóò rí nǹkan kan tí wọ́n jẹ. Nígbà tí ọba yìí di ọ̀sẹ̀ tí ń bọ̀, yọba rí aláti 5 million látọ̀dọ̀ ẹnìkan tí ó fi sànú ẹ̀. Òun náà wà dẹni tóun náà wà ara ń jẹ sílé. Ìwọ tó tọrọ àpò méjì àbọ̀ lọ rẹ̀, wọ́n náà kú ní tẹ́lẹ̀, ó tiraka ni, wọ́n náà tún wá lè gbà rẹ̀ sí lọ́wọ́ ẹ̀.
La ilaha illallah.
Yabki wa yadhaku.
Yabuki wáyà dàhákù.
Dhu nafsin musarrafatin.
Ẹni tí ń bẹ lérí gómìnà lọ́wọ́.
Yabki wa yadhaku.
Yẹ̀dàhákù nù, òun rẹ̀ lọ́wọ́ pé òun bẹ lérí dáwúlà, ń bẹ lérí ìjọba. Bí bá ń lọ, ọ̀pọ̀ ọkọ̀ ni wọ́n máa kólé wọn lérí. Ẹ̀ gbogbo ntọ́kù náà tọdún 2 máa wọ́n padà dẹni tí wọ́n máa lọ sọ pé security ẹ̀yọ kan ṣoṣo náà ni wọ́n máa tẹ̀lé wọn.
Yabki wa yadhaku dhu nafsin musarrafatin.
Bọ́lọ́hun tí í ṣe ọlá ayé nù ni.
Wallahu adakahu.
Ọlọ́run náà ní pa ẹni tí ń rẹ́rìn òun lẹ́rìn o.
Wallahu abukahu.
Ẹni tí sì ń sunkún lọ́hùn, òun náà ní ń pa lẹ́kún. Wọ́n bá dérí mídíà nísìnyí, méjèèjì náà lọ́ọ́ máa pàdé. Ó dérí mídíà, ó sì bòmí, ẹlòmíà máa sunkún ni. Tọba tún sùúrù rẹ̀, ó sì bẹ́ẹ̀ nìkan tó ń ṣẹ̀ṣẹ̀ ń sílé rẹ̀ tí ń rẹ́rìn lọ́wọ́. Bó ti máa wá rí tálíkì àmọ́ fìdí nù.
Walmubtala fahuwa al-mahjuru
Walimubutala fàwọ́l májúrú já níbo. Walimubutala, ẹni àfàdánwò kan.
Fahuwa
Ẹni alimobutala, ẹni tí ò lówó, alimobutala, ẹni tí ò kọ́lé, alimobutala, ẹni tí ò lọ́kọ̀, alimobutala, ẹni tí ò rí jẹ, tí ò rí mu, ọwọ́ á ní mímà, ọmọ ìwé káì káì káì, ọmọ ìwé. Bẹ́ẹ̀ bá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, yọ́ máa dáhùn nísìnyí, yọ́ máa fi mẹ́wàá dáhùn. Ọmọ akéwú fa ibi tí èèyàn máa kéwú dé, yọ́ máa sọ lárúbáwá bí ọlọ́pàá rẹ̀ ni. Bàlágà àti mọ́ntìkì, àwọn méjì ń bára wọn jà lérí rẹ̀ nígbà kára wọn lẹ́sẹ̀. Ọmọ kéwú débi yẹn máa dé, àmọ́ mahajúrù ni.
La ilaha illallah.
Àlèmọ́bùtàlá ni àdánwò jíjẹ múmu, àìríjẹ àìrímu, ọwọ́ abá tọ́ba ti wá rí bẹ́ẹ̀, mahajúrù jà níbùhù, kò sẹ́ni tí ó jòkó tì í.
Wannasu haythu yakunu limalu walija'u.
Ọgbọ́n.
Wannasu haythu
Yẹ̀kúnú limalu wálíjà. Anáàsù, ọmọ èèyàn, àìsù yẹ̀kúnú limalu, ibi owó bá wà ni wọ́n máa jòkó sí. Ṣé o máa ń bàlútì? Ibi tí iyì bá wà lọ́mọ èèyàn máa jòkó sí.
La ilaha illallah.
Ọmọ èèyàn ò ní jòkó ń bì kan àfi ibi tówó bá wà àti iyì. Ọgbọ́. Wọ́n bá rà àfà tó máa kéwú tó ní mà dáadáa, tó máa kéwú, yọ́ máa ṣe wáàsí ń bẹ̀ ni, ẹnìkan ò ní jòkó tì. Ọwọ́ àrí kan tí ó máa kéwú pèbè ńlẹ̀ tí ó máa tú, àmọ́ tó ń bá parí wáàsí há owó.
Àìrọ́pọ̀ rẹ̀.
Ọwọ́ àrí àwọn èrò tí wọ́n wá tò síbẹ̀ bìbà. Torí kíni? Torí owó tí ń há. Inú ètò Ọlọ́run àti inú àṣà Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀.
Wal khaliqu min khaliqi rabbi qad yudabbiruhu.
Alikaliku, gbogbo ẹ̀dá, min khalqi rabbi, gbogbo àwọn èèyàn tá ń bẹ láyé yìí, ẹ̀dá Ọlọ́run ni wá.
Qad yudabbiruhu.
Òun ní ń ṣètò ayé wa, òun ní ń change life wa bó ti wù, òun ní ń darí ètò wa bó ti wù, òun ní ń wà wá lọ nísìnyí, ń wà wá bọ̀ bó ti wù. Ibi ọba wù ní ọ wà wá sí, kọ́ mọ́ wà wá síbi tí ọ̀dà.
Àmín. Kullun famusabadun wallahu mawla.
Kullun famusta'badu, gbogbo wa Ọlọ́run mú wa sìn lẹ́rú ni, ẹrú rẹ̀ ni wá, òun lọ̀gá wa, ẹrú ẹ̀ ni wá. Àrà tó bá wu Ọlọ́run ló lè fi wá dá. Àrà tó wu málà ní fi gòrò dá, àrà tó wu málà ní fi gòrò dá, òun ní sì fi wàrà ó fìlàní ní fi wàrà dá. Àrà tó wu Ọlọ́run wa ní fi wá dá. Èyí tó bá bára rẹ̀ ń bẹ̀, ọ́ gbọ́dọ̀ já níyàn, má já Ọlọ́run níyàn.
Wallahu mawla.
Òun náà, Ọlọ́run náà lọ̀gá wa.
Túbẹ̀ li abudi.
Eríire ni fún wo ẹrú náà.
Limaulahu inabatuhu.
Ìwọ tó já sí pé gbogbo nǹkan rẹ̀ ó ti fà á lọ́lọ́run lọ́wọ́, oníkọ́ máa bọ̀ wá.
Túbẹ̀ li abudi.
Eríire, eríire fún ọkùnrin náà tó o ti ju steering rẹ̀ lẹ̀ fọlọ́run pé ọmọ drive rẹ̀.
Limaulahu inabatuhu.
Oríire fún ọkùnrin náà tó bọ́lọ́run drag.
Limaulahu inabatuhu.
Eríire fún ọkùnrin náà tó blame Ọlọ́run rí.
Limaulahu inabatuhu.
Wọ́n tó sọ pé Ọlọ́run bóun ti wá sí wá rí, ebi ìwé kan iná àjọ mà àjọjọ kéwù kan náà ni ọ̀rọ̀ tí wá sí wá rí báyìí, ah, oh God, kí ló dé?
Limaulahu inabatuhu.
Ọ̀tọ̀ ìyá wèrè mọ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run tó já sí wípé kò sí kàràn sùn. Wọ́n bá ti kàràn sọ Ọlọ́run gbà wọn, Ọlọ́run ó tún wá fẹ́ sọ láti ya Mo dán o ń kàrán sùn mi, ẹ tó fàdánwò kan kún.
Túbẹ̀ lè abúdé.
Ọba tó jẹ pé bí gbogbo ayé bá ní èé ṣe bó la ti ṣe lágbájá báyìí, sóhun nìkan làáfàá ni. Èé ṣe tí mo ti mùdírù ṣe wá pọ̀, kí ló dé? Sóhun nìkan làáfàá ni. Ọlọ́run àtúnú mo tún bùn sí.
Túbẹ̀ lè abúdé.
Ẹ̀ fáǹsì ó tún máa wá pọ̀ sí.
Ìmọ̀ òláwù iná bá tù ú.
Eríire fún ẹrú tó fa gbogbo ọ̀rọ̀ ẹ̀ lọ́lọ́run lọ́wọ́.
Ọ̀dífà sábúdó mò ní bó lè kọ́ lè bẹ àwọ̀.
Àwáhù kọ̀dìfáàsà abudun munibul qalb.
Lè kọ́ lè bẹ àwọ̀.
Kọ̀dìfáàsà ó jèrè.
Abúdó.
Ẹrú kan tó jẹ pé munibul qalbi, ẹni tí darí ẹ̀mí rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà.
Àwọ̀.
Ẹni tọ́kàn rẹ̀ a máa tẹ̀lé tọ́lọ́run, ọkàn rẹ̀ á gbàfà fọ́lọ́run. Eléyìí àfi ṣe wáàsí fúnra wa. Ẹjẹ́ á darí gbogbo ètò fọ́lọ́run, ẹjẹ́ á jùúlẹ̀ fún ẹni tí ọ̀já yèrè ogún ni pé ó jùúlẹ̀ fọ́lọ́run. Gbogbo ẹni tí ó bá ti jùúlẹ̀ fọ́lọ́run, tí bá ń wo ẹni tọ́lọ́run kẹ́, tí ò rí kẹ́ tọ́lọ́run ṣe fóun lára ara tiẹ̀, tí ó gbà fọ́lọ́run kẹ́hùn, yóò gbà yìí tí ń bẹ lọ́wọ́ ẹ̀ náà.
Jalla jalaluhu.
Ọmọ yìí rẹ̀ lónìí. Ẹni tó lówó, àfẹ́ ẹgbẹ́ rẹ̀ tó lówó, tí wọ́n ń wo owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ni, okùn kankan tóun náà ń wá, ní tí ń wá ní ń bẹ lọ́dọ̀ tiẹ̀, túláàsì yọ́tọ̀ wá. Ó lè jẹ́ ìmọ̀ tiẹ̀ ní òtó nǹkan, yóò padà wá wọ tí wọ́n máa bá kọ nǹkan.
Allahu Akbar. Àgbọ́yé bàbá.
Ọgbọ́n tí ń wí jáde.
Òun lówó ni kò mọ kéwú. Ìwọ tó mọ kéwú yóò wá rẹ́ǹtì ẹ. Ìwọ lọ́wọ́ akọtíra yóò wá fọkọ tiẹ̀ sí.
Ẹ̀hẹ́n.
Karamakumullah.
Wọn náà jòkó rẹ̀ jẹ́ Ọlọ́run bùn ọ ní mímà kì í fowó kún. Má ná gàwó owó tí ń bẹ lọ́wọ́ ẹnìkan kó fi wá gbàgbé pọ́lọ̀ ń sọre fún ọ. Ìwọ máa rí oore tiẹ̀ bí oore. Wá jòkó ń bí o jòkó sí, kọ́lá kò nídìí kọ́ tọ́ lọ, yóò wá ọ wá. Njọ́ ọba fẹ́ kéwù kan tó bá yí i lọ́wọ́, yóò nídìí rẹ̀. Òun náà fẹ́ kọ tíra, yóò fẹ́ kún ọ lẹ tíra kan pé òun náà ní sírì láyé. Ìwọ ní ọ̀wá pè ní ọ̀wá fún ọ lówó pé bá ń kọ tíra, ẹ ti fó kọ mi sí.
Allahu Akbar.
Yóò fẹ́ lọ òde, yóò sì fẹ́ lo nǹkan kan. Ọ̀dọ̀ ẹni ọ̀wá ìwọ lọ́ba kọ násù tí ó lò, ọba yọ jáde, násù wo ló ṣe déédéé ọmọ? Ó tún wá tú fún pé bó ṣe tú rèé. Àìmọye àfà bẹ́ẹ̀ tọ́já sí pé àwọn kan táwọn òrí jẹrí mu, àwọn ni wọ́n ń kọ́ wọn ní tí wọ́n lò tán bá dòde.
Subhanaka.
Nígbà wa ń kọ́ odidi àfà ńláńlá táyé ń pè láàfà ńláńlá ń ta, tí wọ́n sì wà ń létọ̀ ńláńlá, tọ́ wá kọ́ òun ní tí ó lò lóde, ó rí pé ńláńlá tiẹ̀ ju tiẹ̀ lọ́nu.
Allah.
Ntí ò ní lọ́wọ́ wá dọ̀rẹ̀ ń kọ́ sẹ́ni tọ́lọ́run fún hasu rẹ̀.
Akramakumullah.
Oníkálukú ó jòkó lérí hasu tí Ọlọ́run bá fún.
Hayyakumullah.
Ọlọ́run mọ́sá wọlé andẹ́ Muhammad kọ́sánú wa.
Àmín.
Àlùfáà wa mọ́fàlútì, bàbá mọ̀lúdi ìjẹta, ọmọ babalágége, wọ́n ẹsẹ̀ wá darí ọ̀dọ̀ babalágége lónìí ni lálẹ́ àlẹ́lẹ́dẹ́. Alhamdulillah, wọ́n gbé àwọ́ọ̀dù babalágége lọ.
Masha Allah.
Babalágége sì tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn pẹ̀lú ìdùnnú àti àdúà àti ìfi ẹ̀mí ìmoore Ọlọ́run hàn lára baba Sheikh Adam.
Alhamdulillah.
Ọlọ́run mọ́sá wọlé ànábì Muhammad.
Allahu alaihi wasallam.
Àti ròyìn ìfẹ́ yín lánàá tẹ́ni sí babalágége níjẹta, àròyìn rẹ̀ púpọ̀, bífẹ́ òun sì ti rí náà nù ni. Ọlọ́run ló dá yín bẹ́ẹ̀, bó sì ti dá yín nù. Ẹni tọ́lọ́run bá sì dá ní mùnáfìkì, wàláhì bó sì dá ni. Kọ́dà ẹ̀ gbọ́dọ̀ bú mùnáfìkì pé ẹ wọ́n mùná má bu, ó wù ú lọ́lọ́run dá lérí ibú.
La ilaha illallah.
Tó o bá tó ń bú eléri, tó o bá tó ń bú eléri ibú, ó ti bá wọn gbígbà tó o tún kó bá sí ni, o tún kó bá sí ni. Eléri ibú náà máa rẹ̀ léléri ibú, àmọ́ mùnáfìkì kan ò ní ṣe rí ire láyé.
Allah.
Ọba tí ó fà wá sínú nifak.
Alhamdulillah.
Nifak lágbára ju gbogbo nǹkan lọ. Ọba tí ó fi wá sínú rẹ̀, tó fi wá sínú àwọn tí wọ́n pure ní mind. Ìfẹ́ tí àwa ní sí bàbá Lágége, wàláhì summa billahi la ilaha illa huwa. Ìfẹ́ táwa yìí tá a ní sí bàbá Lágége, tí obìnrin bá nírú ẹ̀ sọ́kọ rẹ̀, ọkọ òun ṣe ríire. Ọgbọ́n Mufti Jakmal, tóbìnrin báyìí lè nírú ìfẹ́ táwa ní sí bàbá Lágége yìí, tó wáyé pé irú ẹ̀ lóbìnrin ní sọ́kọ rẹ̀, á ọkọ òun ọmọ àróbìnrin fẹ́ o.
Masha Allah.
Ọmọ àróbìnrin fẹ́ o.
Bí òtítọ́.
Ìfẹ́ òtítọ́, ìfẹ́ tí mú yàn kérésì, ìfẹ́ tí òjì yàn gbádùn mọ́, tí òjì yàn sùn mọ́.
Tí mo wa mọ́tò lánàá tí mo pé mo ká àwọn àníṣẹ́ yìí tí mo sáré sákìlá.
La ilaha illallah.
Wípé àníṣe
Bàbá Lágége.
Ojú bó ti rẹ̀ mí tó ń jẹta wọn ni mo é débì.
Tọ́. Máa dàlá.
Bọ́ àti bàbá atáyé ṣe Mo ti rẹ́ni tó rí comment mi lọ́hùn tó ní kí ní ọ̀pá rẹ̀ sí lórí pé ńlá gẹ́gọ́ sí mòlúdì tẹ́lá lọ tó ti lè kó àbótí rí. Comment rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yà.
Mo dúpẹ́.
Ọdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ mà kóhun náà láàfáà, àfáà rẹ̀ ọ̀jọ́jú. Òun náà láàfáà, àfáà rẹ̀ ọ̀jọ́jú ni. Àfáà tí wá jọjú ní sẹ́ẹ̀. Ara ń tà ń sọ náà nù pé àfáà tí ọmọ kéwú lè gbọ́ ohùn rẹ̀ nísìn, tí ó sì tẹ ọkọ̀ létí, tí ó sì dẹ́kun nísìn. Ẹ̀rí pé àfáà àwọn jọjú. Yàtọ̀ fún àfáà tí ó pe ọmọ kéwú pé wá mo lọ wà bá mi lẹ́kọ̀ọ́ akẹ́rẹ́ kúlẹ̀ mo ní wà sí lọ́la. Wà dọ̀tún láyé wà. Irú ẹ̀ làwọn èyí tẹ́ ẹ sọ pé ẹ náà ní ẹ bọ̀ lọ́tún la kò ní wá. Irú ẹ̀ làwọn èyí tẹ́ yìí ń wíwù. Ẹ bọ́lọ̀ ń ti wá sí àwa àwọn náà, ẹ sì ń pè wá, a sì ń rà pẹ̀rẹ̀ pé Ọlọ́run ń dáhùn sí. Ọlọ́run mọ́sálá yìí dáhùn mọ́. Kó ṣàánú gbogbo wa. Ọlá Muhammadu Rasulullah. Kó bá wa sọ̀rọ̀ sẹ́yìn náà o. Kó dáàbò rẹ̀ bò yín. Má fi léyìí sàṣemá fún yín. Kó tó bá wa ràn yín lọ́wọ́. Kó ra gbogbo wa náà lọ́wọ́. Àti gbogbo àwọn àlùfáà tí wọ́n wá bẹ̀, bàbá wọn lè márùn náà, kó bá wa ṣàánú àwọn náà. Kó kún wọn, kó kẹ́ wọn, kó ṣàánú wọn, kó bá wa fi orí lépa bá wọn àti gbogbo wa lápapọ̀ náà. Ọlá Muhammad Rasulullah. Àti gbogbo àwọn olùwò wa, kó síbẹ̀ fún gbogbo wa. Ó fẹ́ sọ̀rọ̀ ni. Náà.
Inú àdúrà yín sà.
Náà.
Bàbá wa àgbà Eléwú ní Jímọ̀ tí ń bọ̀ wáyé on 26 of December náà máa pé ọdún 12.
Ọdún 12 bẹ́ẹ̀ 2013. Allahu akbar. Bàbá wa àgbà Ìmáàmù Eléwú, àwọn àgbà ọmọ bàbá Lágége, bàbá wa Eléwú, àgbà ọmọ kéwú, àgbà ọmọ kéwú fún bàbá wa Sheikh Adam. Iná ni wọn. Bàbá wa àgbà Eléwú, ajalùbáríkà wọn, ajànfàní wọn, alomímọ̀ wọn, alu ọ̀rọ̀ wọn, gbogbo nǹkan wọn. Àwọn ni wọ́n máa ń ṣe wáàsí, bá parí wáàsí. Wọ́n á wí pé wọ́n máa fi orin kan ṣe é. Ọjọ́ bí eré ní kì í ṣe eré o, ọ̀dà bí ẹ̀rín ní kì í ṣẹ̀rín. Bàbá Eléwú ni wọ́n máa, àwọn ni wọ́n máa kọrin o. Ọlọ́run, wọ́n tún kọrin kan náà wípé ẹ má fọ́ máa wọ́ ma, bàbá fọ́ máa wọ́ ma, àwọn kan lù kan pa fún kan ni. Àwọn bàbá Eléwú, wọ́n láwọn wákàtí wọ́n máa jù síbi àwọn wáàsí. Onímọ̀ ni wọ́n, oníwàásí ni wọ́n, àfá àgbà ni wọ́n. Kódà bàbá wọn lọ́lá wọn bá lù lọrin, bí wọn bá rí wọn, wọn a sì máa béèrè wọn. Ọjọ́ tó bàbá wa Eléwú kú, bàbá wọn lọ́lá wọn bá lù lọrin, wọ́n rán bàbá wa Mákàmá, wọ́n rán wa pé lè bá ń wo mọ́mú Eléwú, mo ti gbúrú ẹ pẹ́. Lè bá ń wo mọ́mú Eléwú, mo ti gbúrú ẹ pẹ́. Ó ní mo ní sálàáfíà lọ́wọ́. Bàbá Mákàmá ń débẹ̀, wọ́n bókù bàbá mọ́mú Eléwú. Ẹ wo ẹ̀mí ìtìsọ́ọ̀lù ruh bi ruh láàrin bàbá wa Eléwú àti bàbá wa Ìlọrin. Bàbá ọba òun náà, bàbá ọba ni wọ́n wò fáwọn ti rí wọn pé bàbá náà ẹni Ọlọ́run ni wọ́n, aláníyàn dáadáa sí ni wọ́n púpọ̀. Wọ́n sì nífẹ̀ẹ́ gbogbo ohun tí ń jẹ́ ọmọ kéwú, wọ́n wá nífẹ̀ẹ́ gbogbo ohun tí ń jẹ́ Markaz. Ọlọ́mọsà wọlé Alukurani ọdọọdún 12 lónìí ní ọjọ́ Friday tí ń bọ̀ wáyìí, ní ọkọ̀ ọdún 12 gẹ́gẹ́ tí wọ́n kú láyé. Ọlọ́run mú ẹ̀mí wọn lépa bá ti ṣe Adam, mú ẹ̀mí wọn lépa bá àwọn tó bí wọn, mú ẹ̀mí wọn lépa bá gbogbo àwọn àlùfáà wọn. Ọlá Muhammad Rasulullah. Bàbá wa khalifa wọn àti bàbá wọn wá sí, bàbá Sheikh Abdulkadir tọ́jọ́ ń wá sí, tó yẹ pé gbogbo nǹkan ni wọ́n ìjọ bàbá Ìmáàmù Eléwú. Ojú ni, ara ni, ahọ́n ni, ohùn ni, ìrìn ni, ọ̀rọ̀ sísọ ni, àti haraka, àti kásá fún ọlá tí ń bẹ lọ́wọ́ èèyàn, àti ká gírímọ̀ ara ẹni, ká má yẹ̀yẹ́ ara ẹni nítorí owó. Gbogbo ẹ̀ ni bàbá wa Sheikh Abdulkadir fi jọ bàbá wa Ìmáàmù Eléwú. Ọlọ́mọsàbà mú wọn dúláyìí náà. Ọlọ́mọ àti gbogbo tí ń jọmọ wọn lápapọ̀, àti lọ́ọ̀yà nù wọn ni, àti ẹnjìníà nù wọn ni, àti dókítà nù wọn ni. Ọlọ́mọ fi nǹkan kan ṣe gbogbo wọn. Má jẹ́ inú ilé wọn dàrú. Ọlá àwọn ẹni Ọlọ́run. Kul huwa Allah. Bismillahir rahmanir rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan. Subhana rabbika rabbil izzati amma yasifun. Na'am.
Òrìṣàtọ́lá tí orí mo kọ̀dọ̀ rẹ̀ mo ti kúrò ní ìsìn. Wọ́n ní ń bọ̀ wá sọ́dọ̀ yín. Pé àfáà Dáúdà tó ṣe wà ní wọn á rí pé nígbà tí sísọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ wọn ní ẹ̀tọ́ wà ní alkọ́ọ̀nù.
Allah.
Mo fẹ́ kẹ́ ẹ bá ń bẹ lọ́hùn fún un. Ó fẹ́ràn bàbá Lágége, n lè sọ wípé bóyá ojú tiwa lọ.
Allahu akbar.
N lè sọ.
Allahu akbar.
Ó fẹ́ràn bàbá náà débi n lè mú ìmọ̀ bó ṣe lè tó dé.
Allah. Ọlọ́run ní
24/7 ni màá ń ṣàdúrà fún wọn.
Allahu akbar. Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ àti sọ́lẹ̀ kan. Kírísítẹ́nì nífa. Ó wá nífẹ̀ẹ́ bàbá Lágége débi ó nífẹ̀ẹ́ rẹ̀ déhùn.
Gbogbo ẹ̀yin tẹ́ wá nífẹ̀ẹ́ bàbá Lágége báyìí, gbogbo yín báyìí.
Lọ́wọ́ nífẹ̀ẹ́. Allahu akbar.
Ní máa ń tẹ̀lé yín.
Òrìṣàtọ́lá náà pírẹsẹ́ńtà ni. Òrìṣàtọ́lá náà Àbí pìrìsẹ́ńtà kọ́ ni?
Kì í ṣe pìrìsẹ́ńtà o.
Tọ́.
Ẹ̀gbọ́n rẹ̀ ló ti kú.
Ok, ẹ̀gbọ́n rẹ̀ ní èyí tó kú yẹn.
Ẹ̀gbọ́n rẹ̀ tó kú, àbúrò.
Àbúrò lélẹ́yìí. Olúṣọlá Òrìṣàtọ́lá Ìfagbémiró ké ọmọ ilẹ̀ Yorùbá ni. Ọmọ ilé Ifẹ̀ ni. Allahu Akbar. Allahu Akbar. Ok, Òrìṣàtọ́lá tòun tó kù ní máa gbọ́ dáadáa. Òun lẹ̀gbọ́n. Allahu Akbar. Tọ́ Òrìṣàtọ́lá náà, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún òun náà. Àlùbáríkọ̀lá àwọn ẹni Ọlọ́run. Ìfẹ́ babalágége tó ní, èyí nífẹ̀ẹ́ àwọn ẹni Ọlọ́run kọ́rọ̀ rẹ̀ ọmọ lójútùú. Ọlọ́run ó tuntun máa lójútùú fún ọ, yóò máa dán fún ọ, yóò máa dùn fún ọ. Àlùbáríkọ̀lá àwọn ẹni Ọlọ́run. Kírísítẹ́nì ni, àmú nífẹ̀ẹ́ babalágége. Òtí bá bí mùsùlùmí ẹgbẹ́ wa bá lóun nífẹ̀ẹ́ babalágége, Allah ó dè rẹ̀. Ẹni tí èsẹ̀lẹ̀sìn wa ló nífẹ̀ẹ́ wọn. Òtí bá wọn, ẹni tí èsẹ̀lẹ̀sìn wa òun ló tún nífẹ̀ẹ́ wọn. Ọlọ́run mọ́sá wọlé anabi Muhammad, gbogbo bí òun náà bá wà, Ọlọ́run jáde, Ọlọ́run bá bá pàdé. Wọlá iná àtẹ̀yìnà kàfún. Bisimilahi rahman rahim. Iná àtẹ̀yìnà kàlkawzar. Àwọn tí ń wò wá ní TikTok, ẹ gbogbo yẹn, Ọlọ́run ó gbàdúrà tí yín náà. Ẹ gbogbo àwọn tí èèwọ̀n tí ń jẹ́ gift, èèwọ̀n tó nù kí ẹ tó máa ṣe báyìí. Ọlọ́run ó gbàdúrà gbogbo yín, Ọlọ́run ó gbàdúrà gbogbo yín. Ọlọ́run náà Muhammad yóò fi àánú rẹ̀ bá yín lù. Ọlá àwọn ẹni Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń wá Facebook náà, wọ́n yẹ pé ẹ̀ ń lẹ́ ń tẹ live like and love lẹ́ẹ̀jẹ̀ àwọn eléré ibú, àwọn mọ̀nàfìkì yẹn, ẹ̀jẹ̀ wọn orí kìíní wọn ò tún fẹ́ kẹ́ ẹ tún gbọ́ àlùkùránì lónìí. Ẹ wo ṣètáàní mùsùlùmí, ẹ wo eléré ibú ọmọ mùsùlùmí, ẹ wo ọmọ òfò, ọmọ àdánù. Ńgbà tá à ń ka súrà Yusufu tí wọ́n tún wá ń tẹ kínní áńgà àbí kí ni a máa tẹ̀ tó ń bínú àlùkùránì ni àbí kí ló ń bínú ń bẹ́ẹ̀? Ẹwà dánwò tá a kàn lọ́dọ̀ àwọn ọmọ ìyá wa mùsùlùmí, àwọn ẹni bí ẹ̀yin tẹ́ ẹ̀ wá jẹ́ wọn orí kìíní ọ̀hún ṣe. Jazakumullahu khairal jaza. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa ṣe fún wọn, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa ṣe fún wọn. Ọlọ́run jádùá gbogbo yín ọgbà. Ọlá àwọn ẹni Ọlọ́run. Láìfù TikTok á ti bẹ̀rẹ̀ báyìí náà pẹ̀lú ògo Ọlọ́run. Sheikh Ahmad Mukhtar àjọ wà pẹ̀lú wọn ní láìfù ní TikTok ni. Ọlọ́run ó san yín lẹ́san olóore. Ọlá àwọn Muhammadu Rasulullah, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabi.